Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáláyé, ẹ̀yin ọmọ aládé, ẹ mà káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Ìṣẹ̀lẹ̀ tó ń lọ nílùú Òkè Ọdẹ òun ni mo tún mú wá o. Ẹ̀yin èèyàn wa, késekése lẹ ti ń gbọ́ tẹ́lẹ̀, kásákásá tún leléyìí tó jẹ́ bàbá késekése tí mo tún fẹ́ pàkíyèsí yín sí o. Àwọn fídíò kan tuntun jáde lẹ́yìn àwọn program tá a ti ṣe sẹ́yìn. A tún tún rí àwọn update lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara State. Ẹ̀yin èèyàn mi, ogun ti dé o. Eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá a fi ń ṣe ọ̀rọ̀ ẹnu. Àwọn Fúlàní ti kógun dé o, wọ́n ti kógun wọlé. Ẹ yàtọ̀ sí pé wọ́n pa àwọn èèyàn tẹ́ ẹ rí, wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe o, tó jẹ́ pé orí bá ní ṣe lẹ́lòmíì o. Ẹlòmíì ń dúpẹ́ pé ah, Olódùmarè mà ṣeun tí o tiẹ̀ dẹ́ ẹ̀mí mi sí. Àwọn tí wọ́n tẹ̀ ti lọ náà, tí Fúlàní ti gbẹ̀mí wọn, kí Olódùmarè kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kí Olódùmarè wá wo ọlá ọjọ́ tí wọ́n ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ láì tí ìtọ́jọ́, kó fi gbé àwọn akọni, kó fi ran ilẹ̀ kóòtù òjìrì lọ́wọ́ láti lé gbogbo àwọn agbésùmọ̀mí yìí dànù. Ẹ̀yin èèyàn mi, ó gbẹnu tán o. Àwọn èèyàn jáde, kódà wọ́n sọ wìrìwìrì o. Gbogbo kódà àwọn Fúlàní Yorùbá gan tí ń bẹ nílùú Ìlọrin, gbogbo wọn gan ti ń fohùn lẹ̀ o pé n tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n máa wipe everybody wọn out ni o, pé wọ́n máa pa àwọn èèyàn tán nílùú. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá wò ó, ẹ rí i pé ó ti pẹ́ ta ti ń pariwo kínní yìí. Ẹ rí àgàgà èmi àrólé yìí, tẹ́ bá lọ wo orí péèjì mi, ẹ rí bó ṣe ń wọlé là ń pariwo, wọ́n ti wọlé o, wọ́n ti wọ bí. Gbogbo àwọn èèyàn dẹ̀ gbà pé eré la fi ń ṣe. Ṣé ẹ ti rí báyìí? Ó ti délẹ̀ o, ogun ti dé o. Eléyìí ò ṣe pé àkókò tá a wà báyìí, èmi believe pé ó yẹ kí gbogbo àwọn ọmọ kóòtù òjire ká ti dà sí títì. Èmi believe pé àkókò tá a wà báyìí, ó ti yẹ ká fún gbogbo ọba ilẹ̀ kóòtù òjire, ká fún wọn ní 24 hours péré kí wọ́n fi dá sí nǹkan tó wà lẹ́yìn. Èmi believe pé ó yẹ kí olóko má lè roko, kólódò má lè rodò, kí everybody wà ń gbòòrò báyìí. Ogun ti dé. Ẹ̀yin ọmọ kóòtù òjire, ẹ má sùn, ẹ má má sùn, ẹ má má sùn. Ẹ̀yin èèyàn mi, ẹ faraba. Kódà Yorùbá Wuyì sì wọ́n sì, ìyá yẹn sì ń ké, ó sì ń pariwo oríṣiríṣi ọ̀rọ̀ náà nìyá yìí tú síta o. Ó tún ní fídíò wọn tuntun kan tó tún ṣẹ̀ tó sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Lẹ́yìn fídíò tẹ́ fẹ́ wò yìí pẹ̀lú àwọn aráàlú tó fẹnu ara wọn sọ ohun tó ṣẹlẹ̀, ẹ tún gbọ́ wìrìwìrì lẹ́nu ìyá o. Ṣe mọ̀ pé ọmọ Òkè Ọdẹ ó ní Yorùbá Wuyì tá a ti bá wọn kẹ́dùn látàárọ̀, bíi program bíi méjì láti gbé jáde láti ṣe. Ìyá tuntun jáde tó tún sọ̀rọ̀ míì o. Ṣùgbọ́n kẹ́ ẹ tó gbọ́ yẹn, mo kọ́kọ́ kẹ́ ẹ kọ́kọ́ fẹ́ ẹnu kẹ́ ẹ kọ́kọ́ fetí gbọ́, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tí nǹkan ṣe gangan nílùú Ẹdẹ, ní lókè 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 Ẹdẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjúre, ẹni bá láṣọ lára kó má ṣàfihàn, àbí báwọn náà ṣe ń sọ ọ́. Ẹ̀yin tí bandit ò tí ì délùú yín, ẹ máa múra lẹ̀ o, ẹ máa múra gidigidi ni o. Eléyìí ò sọ̀rọ̀ eré o, ìtẹ̀mí àròlé rí ni mò ń pariwo. Ṣé mo tú àṣírí, mo ṣàlàyé pé nílùú Kwara ń bẹ̀ yẹn, emir wà lára àwọn tó ń gbàbọ̀dè. Abdulrahman Rahim àbí gọ́vnà wọn ó ń bẹ yà, ó ń bẹ lára wọn. Sátánì Sokoto ń bẹ lára wọn, Gumi tó jẹ́ bàbá gbogbo wọn. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí bandit ò tí ì dọ́dọ̀ ẹ̀, gbogbo nǹkan tẹ́ bá mọ̀ tó bá yẹ kẹ́ ẹ ṣe báyìí láti fi róòlù yín, bóyá ẹ máa róòlù ni, bóyá ẹ máa da nǹkan lẹ̀ ni, gbogbo màálùú wọn nílùú yín, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe o lóru dúdú mọ́jú, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe wọ́n o. Gbogbo sẹ́ríkì Fúlàní ilẹ̀ kóòtù òjire, gbogbo eléyìí tẹ́ bá mọ̀, ẹ tètè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe máa gbọ́n nǹkan sí wọn lára o. Eléyìí ò sọ̀rọ̀ tẹnu. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ ṣíà fídíò yìí o. Ọmọ Fúlàní tó bá ba kò ní fẹ́ ṣíà ẹ̀ nítorí pé àjẹ́ndà wọn ni. Ẹ ṣíà ètò yìí o, mo bẹ̀ yín ni o, nítorí ẹ̀mí àwọn ènìyàn wa. Ẹ wo àsìkò tó yẹ kí n wà báyìí, ó yẹ kí n máa sùn, ilẹ̀ ti ṣú bí báyìí, ó yẹ kí n máa gbẹ̀mí ilé sùn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lèmi náà ń wò, tí mò ń wò pé ah, ṣé bó ṣe máa máa lọ rèé? Ẹ̀yin ọmọ kóòtù òjire, ẹ bá wa ṣíà, ogun ti dé o. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ẹdẹ.
Ṣàánú wa o, bàbá mi ò ṣòkò sí o.
Kí lorúkọ yín?
Rídíwà Tajudeen ló kọ́ mi.
Kí ló ṣẹlẹ̀ sí yín?
Wọ́n pa bàbá mi lánàá ni o.
Bàbá yín wà lára àwọn vigilante tán pa?
Bẹ́ẹ̀, kò sẹ́ vigilante o, ó kàn lọ ra nǹkan ni o. Ìbọn mẹ́fà ló bá.
Ìbọn mẹ́fà?
Ajé òun nìkan inú ẹ̀jẹ̀ mo ti gbé lánàá o. Ọmọ akọ́ṣe sí o, tọ́ba fẹ́ wà láà o.
Nílùú Òkè Ọdẹ?
Òkè Ọdẹ ni o. Kọ́ máa kọ́ṣe sí o, kọ́ máa kọ́ṣe sí o.
Wọ́n ti pa Tájù lánàá.
Wọ́n tún pa Tájù.
Bàbá ẹ̀.
Wọ́n tún pa Tájù, pa bàbá mi náà.
Ọlọ́run.
Yóò ṣe pé kí la ṣe fún wọn náà, kíjọba bá wa kọ́ yé sí o. Bàbá wa kọ́ yé sí o. Ẹgbẹ́ ní bàbá wa kọ́ yé sí.
Àwọn mẹ́ta alátẹ̀kọ́ bọ̀ fún ẹ pa wá, àwọn tẹ́ pa wá lókè òde lánàá, àwọn tẹ́ kú, ọdẹ tó kú 15 ló kú, ọdẹ 15 tó jẹ́ alágbára alágbára. Ìbọn tẹ́ kó wá kìí ṣe irúbọn ìbọn gbà àpò tiwa, irú ẹ̀kọ́. Gọ́ọ̀mẹ̀ntì ó yẹ kékeré ràn wá lọ́wọ́. Ìyà jẹ wá lókè ọdẹ, gbogbo olùtútù yẹn yẹn pápátá, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ títí bẹ́ẹ̀ tí sì ti wò rọ́kọ̀. Ọdẹ 15 ló kú lánàá. Kí tó di pé yóò ṣẹlẹ̀ ní àná níjẹta, ẹni tó fi jẹ olórí mẹ́tì àlà, kí lórúkọ? Fítọ̀ lórúkọ ẹ̀. Ó ti gba gbogbo gbọ́n, ó ti gba ìbọn tó ti ó ti connect ẹjọ́, ó gbà tó wọ́n wá, ó gba ìbọn náà dẹ, wọ́n wá sí Àjàṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tán kí tó di pé ó dé lánàá. After ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tán, àrí àròkọ́tà méjì kan, wọ́n kàn pàrẹ́jì báyìí ni wọ́n pàrẹ́jì tán ni wọ́n padà. Ọdẹ 15 ló kú. Lẹ́yìn ọdẹ 15 tó sì kú, wọ́n kó àwọn kan lọ.
Wọ́n tún já àwọn èèyàn gbé lọ.
Ee, àti ìwọ̀n sí i.
Kí wàá ní ohun tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí?
À ń tó kó lu ni, à ń sá lọ ní, èrò kún gbòòrò báyìí, gbogbo wa ń sá lọ ní.
Nígboro tó ń bọ̀ báyìí.
À ń sá lọ ní, èrò pọ̀ ní títì. Ẹ rí gbogbo mọ́tò tó ń kọjá lọ ní, à ń sá lọ ní, wọ́n ti lé wa ìmọ̀bí tá à ń lọ sáà sápò ní.
Ibo lẹ wá ń lọ báyìí?
À ń lọ ní o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́lẹ̀ lájàṣẹ́, bọ́lẹ̀ lọ́fà, sá ń lọ. Yorùbá gbogbo wa, Òkè Ọdẹ gbogbo wa ti wá, ọmọ Òkè Ọdẹ gbogbo wa.
Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Àjàṣẹ́ Èkó náà lára báyìí o.
Ó yá.
Ẹ máa sọ̀rọ̀.
Ìjọba láti kò sí ọ̀kan ní o lórí sáà pé kò sẹ́ni bọ́ọ̀lì sáà lọ́wọ́ ẹ̀sìn ọ̀dẹ̀ òkú ẹ̀ méjì bẹ́lẹ̀ bá ti wò bí láti yára jẹta.
Mo kí yín káàbọ̀ sórí ìkànnì BBC Yorùbá. Ìlú Àjàṣẹ́ la wà báyìí ní ìpínlẹ̀ Kwara. Ibí yìí ni ọ̀nà tí ó ti yà sí Òkè Ọdẹ, níbi tí a gbọ́ pé nǹkan ti ń ṣẹlẹ̀. A sì rí àwọn ọ̀dọ́ tí wọ́n ń fi ẹ̀hónú hàn, tí wọn ò jẹ́ kí àwọn ọkọ̀ kí ó kọjá, ọkọ̀ láti Àbújá lọ sí Ìlọrin àti tàbí láti Ìlọrin lọ sí Àbújá. Ẹ jẹ́ àwọn ọlọ́pàá náà wà tí wọ́n dúró wámúwámú láti rí wípé kò sí rògbòdìyàn. Ẹ jẹ́ kí a gbọ́ lẹ́nu àwọn ọ̀dọ́ náà ohun tí ó ṣẹlẹ̀, ìdí tí wọ́n fi dí ojú ọ̀nà.
So ẹ ṣé gan-an, baba BBC. The main reason why we are here today, Torí ẹ̀ ni pé àwọn èèyàn wa tán pa ní Òkè Ọdẹ ní Baba Ńlá lórékè.
Yorùbá.
I'm from that area. Tán dẹ̀ bà property mi jẹ́ nílùú yẹn. So inú wa ò dùn bá ṣe ń pa ọlọ́pàá, tán ń pa Yorùbá. We are doing this to support the government of AbdulRahman AbdulRazaq. We are not against the government, and we know the government is trying its best, but we are using this opportunity to call Abdulrahman, I mean the Tinubu, to come to our aid, to support us. We need more security in that area. I need the ọ̀pọ̀lọpọ̀ security lórí àyẹn. I need the army barracks níbẹ̀ yẹn, because àwọn people yìí, igbó yẹn láti Baba Ńlá tó fi lọ sí Ẹ̀gbẹ́ ní Kogi State, kò sí ìlú kankan bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà máa ń hide sí. So abẹ Ọlọ́run, abẹ Tinubu kó jọ kó wá kó ṣàánú wa lórí ọ̀rọ̀ yìí. I need the help. Wọ́n ti fẹ́ pa wá tó o. Èèyàn 14 náà pa lánàá, so èèyàn 15 náà pa lánàá. Ní tó wá gbà wá lọ́kàn, I need kí Tinubu give order kán ti ọjà Àjàṣẹ́ ìpa for the meantime. Owó tí wọ́n ń gbà, cash tó ń gbà, wọ́n fi ń ra màálù, wọ́n fi ń kó pamọ́ ni. Gbogbo àwọn tó ní màálù tí wọ́n lẹ́mìí burúkú kan, wọ́n ti sá kúrò nugbó. So I need the help government kan jọ torí Ọlọ́run. Abrahamu ní try o against the government yẹ, but kí Tinubu náà help wa lórí ọ̀rọ̀ yẹn. I need the help. Yorùbá ni wá o, family làwọn àti Tinubu o. Ọlọ́run pẹ̀lú wa.
Ẹ sọ̀rọ̀ nípa ọjà Àjàṣẹ́ pé kàn tí pa. Kí ni ó ṣẹlẹ̀ pẹ̀lú ọjà Àjàṣẹ́?
Málà ló ń ná ọjà Àjàṣẹ́ yìí. Owó tó bá ti gbà, ibẹ̀ náà máa ń gbé wá, ibẹ̀ náà ti wá ń ná wọn láwọn tó máa ń rán wọn ní informant. So abẹ government kan jọ kan help wa lórí ọjà Àjàṣẹ́ yìí, kan bá wa ti pa for now. Tá a bá gba owó tí wọ́n bá ríbi tó bá ti ná owó yẹn, máa wà useless. Owó tó ń gbà, tá ń ríbi tó ti ń ná, òun ló jẹ́ ká tó máa ní interest àti máa gba owó. Ìṣó à ń bẹ government kan jọ kan torí ọlọ́ gbogbo káà tó wà nílẹ̀ gómìnà pátápátá kan bá wa tì í for now. Àwọn state, àwọn local government chairman, wọ́n gbé gbèsè ní bí abi 2 weeks ago láti ti pa kára ìtàn náà kiri pẹ̀lú wọn pé ọjà kára iná ti ń ná owó tó ń gbà.
To the surprise, àwọn lọ́balọ́ba wa kan ò gbà kan ti ọjà yìí pé issue yẹn ò tí ì dájà sẹ́. Mo dẹ̀ fẹ́ náà jọba Tinubu létí pé Òrékè ni problem yìí ti bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ lórí ó dé Baba Ńlá, after Baba Ńlá ó dé Sàgbẹ̀, after Sàgbẹ̀ sí Òkè Ọdẹ ti bẹ̀rẹ̀ 15 lánàá. So after Òkè Ọdẹ sí Ìgbàjà làwọn people yìí fẹ́ wá. Tọ́ba ti wá nígbàjà wọn ni òní kan àjàṣẹ́ sí wa. À ń bẹ Ọlọ́run, à ń bẹ gọ́ọ̀mẹ̀ntì Tinubu kan jọ ká help wa o. Àdìgbò fún wọn tí wọ́n là ń ṣe o. Ọlọ́run ní bá dáadáa ọmọ Nàìjíríà jẹ́ o. Èèyàn 15 náà pa so.
Náà a rí i pé ẹ ti fi igi dá ọ̀nà.
Yes.
Kí ni eléyìí túmọ̀ sí?
Àfi ẹ̀hónú wa. Tá a bá dáná, yín náà ò ní wá bí lẹ́nìí. Tá a bá gbégi sójú ọ̀nà, ẹ̀yin gan ò ní wá bí kẹ́ wá béèrè pé kí ló ń dùn wá. Àdẹ̀bẹ́ anybody jà, àpamọ́là, àpá anybody, àdẹ̀nà anybody. A kàn fẹ́ ṣe eléyìí láti fi create awareness fún gọ́ọ̀mẹ̀ntì kan tó ń ṣe wá ni. Kò dẹ̀ sẹ́nibody tó bẹ́ anybody jà. And as we are talking, after this interview, we are going to open the whole. So tí wàhálà mọ́ ṣẹlẹ̀ mọ́, Ọlọ́run ó ṣàánú wa lórí ẹ̀ níta nídìí fún nìyẹn.
Ẹ̀yin náà àkẹjà lè morúkọ yín.
Orúkọ mi ni Alhaji Mutari Bitoye, Alhaji Mutari Bitoye láti Ìgbàjà.
Lórí ohun tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ lánàá àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni ẹ lè rí sọ sí?
N tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, agbára wa ò fẹ́ ká mọ́. Àmọ́ n tí mo lè rí sọ sí ni pé mò ń bẹ Kwara State government, mò ń bẹ àwọn stakeholder wa ní Kwara South, come immediate withdrawal of Miyetti Allah in our land. This is a pure Yoruba land. Why Miyetti Allah? Why àbọ̀rọ̀ ń pa wá? Ẹ wá kó bòrò wá kó máa wá protect wa. Àwọn ọdẹ wa tá a rí lànà tó pa lánàá, wọn láti sọ fún wa pé àwọn Miyetti Allah náà lead squad wa bá wọn. So ìdí eléyìí la fi wá sí báyìí pé Kara Market, ibẹ̀ náà la Miyetti Allah, ibẹ̀ la bòrò wà. We don't want Miyetti Allah in our land. Àtẹ̀fẹ́ bòrò mọ́ ilẹ̀ wa. We want peace in our land.
Ẹ ṣé púpọ̀.
Ẹ hello. Orúkọ tèmi ni Sẹ̀sán Òkèlè. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ó ń dùn wá gan, torí àwọn ọmọ ìyá wa tọ́hàn gbowó, tọ́hàn gbẹ́ ní tìtọ́ volunteer ara wọn gẹ́gẹ́ bí security náà ń pa yìí. Ikú tó lẹ̀ ń kojú gbẹ̀ ẹni, òwe ló ń pa mọ́yàn. Àtàwọn ọgbà ìbọn lọ́wọ́ wọn ní alẹ́ ìjẹta, wọ́n fẹ́ lọ service ẹ̀, wọ́n dẹ̀ pa gbogbo wọn lánàá. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn tó gbàgbọ́ lọ́wọ́ wọn, wọ́n mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But ká bá bẹ àwọn ìjọba, ká bá lọ́wọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Àjọ, kí lẹ lè sọ pẹ̀lú wọn ní drone kan ṣiṣẹ́ mọ́júmọ́ lọ́jọ́ yẹn pé ó capture kinní kan ní side?
Ẹ wọ́n ní copter kan ṣiṣẹ́ mọ́jú, kó dẹ̀ drop àwọn èèyàn, pé copter yẹn ṣiṣẹ́, kó dẹ̀ drop àwọn èèyàn, pé àwọn dẹ̀ fura pé àwọn èèyàn tó drop wọn kó ìbọn lé wọn lọ́wọ́ pé ká lọ attack níjọ́ kejì. Pọ̀ kókó ni pé kí ìjọba kó ràn wá lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, torí kò gbogbo wa ní gbogbo Kwara South, kò sẹ́ni tó lè sùn mọ́, kò sí ẹni tó lè sùn mọ́. Tá a bá gbọ́ kẹ́, kò sẹ́ni tó máa sùn. A dẹ̀ níyàwó, alọ́mọ, àní gbogbo ẹ̀. Àwọn èèyàn ti ń kó lọ, àwọn ti ń kó lọ kúrò ní Kwara South.
Kí ìjọba ṣe fún yín gangan gangan báyìí lórí
Kíjọba ràn wá lọ́wọ́, ibi tí ó wà yẹn, kíjọba bá bọ́ǹbù ẹ̀. Wọ́n ní gáràjì ní Baba Ńlá, wọ́n ní gáràjì ní Odò Yásàngó. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n wà ń bẹ̀. Gbogbo èèyàn ló mọ̀ pé àmì mọ̀ pé wà ń bẹ̀, ọlọ́pàá mọ̀ pé wà ń bẹ̀. Kíjọba bá lọ́wọ́ tí kò lọ bọ́ǹbù wọn ń bẹ̀.
Ohun tí ẹ sọ ni pé Àwọn agbésùmọ̀mí, àwọn ẹni ibi yìí, wọ́n ní ibùba ní Baba Ńlá.
Ibẹ̀ ní gáràjì wọn. Wọ́n dẹ̀ mọ̀ wọ́n, Bàbá Ṣàngó.
Bàbá Ṣàngó nílé wọn.
Lẹ́gbẹ̀ẹ́ Baba Ńlá, lẹ́gbẹ̀ẹ́ Baba Ńlá, wọ́n sì pé wọ́n lẹ́gbẹ̀ẹ́ Baba Ńlá.
Ibẹ̀ ni bàbá gbé.
Àní báyìí tí ẹ fi igi dá ọ̀nà tí kò sí ẹni tó lè kọjá, kò sí lílọ bíbọ̀ ọkọ̀, kí wá ní ohun tí ó máa ṣẹlẹ̀ báyìí?
Ká lè mọ̀ pé ó dùn wá dé ọkàn, torí àwọn èèyàn wa náà ń pa àwọn tájọ́ ń jókòó, tájọ́ ń jẹun.
Let me intervene. Reason tá a fi figi dá ọ̀nà, a fi bà nǹkan jẹ́, a dẹ̀ fi kọ́ sí wàhálà.
Ẹ sọ orúkọ yín.
A fẹ́ kíjọba rí. Orúkọ mi ní Alẹ́sìnlọ́yẹ̀ Saheed láti Gbàjà. A fẹ́ kíjọba rí nǹkan tó ń ṣe wá, because a ti ń pariwo, a ti ń pariwo, ó dàbí pọ́n gbọ́. There was a time tó ṣẹlẹ̀ ní ti Baba Ńlá tó wà ráúdì tí gbogbo wọ́ọ̀dù rí. Wọ́n kó security wá, security wá ní Òkè Ọ̀dẹ, wọ́n jẹun fún a month lásán without anything, wọ́n padà. Àwa ń try láti interview àwọn security kan, àwọn lágbára àwọn ò ká wọn, pé àwọn sójà àwọn tó wá ní wọn fáwọn lọ́dà. Bọ́n ṣe kó instrument kọjá tí gbogbo òlú rí kan kọjá náà ṣe padà síbi tán ti wá.
Alánà kó tó di pé wọ́n ṣe ìkọlù sí àwọn vigilante, a gbọ́ wípé àwọn sójà tó ń ṣe ààbò fún ìlú Òkè Ọdẹ wọn síbẹ̀ ní àkókò náà. Ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí?
Òótọ́ ni, wọ́n ti withdraw wọn, wọ́n dẹ̀ tún wá withdraw ìbọn lọ́wọ́ àwọn local
Kí nìdí tí àwọn fi withdraw àwọn sójà nígbà yẹn?
We don't know. Even let's be realistic, A lè àwọn chairmen wa, local government chairman, seven local government chairman la ní ní Kwara South. Àwọn gan ti sú wọn because wọn rí support látọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, látọ̀dọ̀ government. Government kàn ṣe camouflage fún wọn ni.
Brother, ìjọlẹ́jọ́ ìta yìí, ẹ chairman Ìfẹ́lódún local government, ó sọ pé àwọn Fẹ́mi Yusuf, ó ní àwọn enjoy full autonomy, so ó wáyà lẹ́gbẹ́ wa sọ pé ó ti sú wọn.
Honourable Fẹ́mi Yusuf.
When you are enjoying the when you are enjoying the full
It's not about full autonomy. Let me tell you the realistic something. Wait, my brother. On make order with a great move. Now make gbogbo wa tó.
Gbìyànjú wọ́n mẹ́kọ̀ọ́ dà wọ́n.
Àwọn ọlọ́pàá ọlọ́pàá ilẹ̀ gómìnà. Àwọn náà ní gbogbo nǹkan ṣe. Kò ní ṣe ṣe.
We appreciate the effort of our Kwara South chairman. We appreciate, I appreciate the akitiyan àwọn chairman wa ní Kwara South. Wọ́n dẹ̀ gbìyànjú, inú wọn náà ò dẹ̀ dùn sí. Kò dẹ̀ sí èèyàn kan tó pa báyìí àbí tó wound táwọn chairman yìí ò kì í náwó nítorí ẹ̀, so wọ́n try, but kìíní yìí ju agbára àwọn chairman local government lọ, ó ju agbára state government lọ. I need the help federal government, ká help wa, ká open sójà bàrà
I want to come in on that helicopter issue.
Ọlọ́run ní dààmú wa.
Lórí helicopter tó ló wà yẹn, ìgbà tó máa pa Jagun Ìgbàjà, Lukman Jagun nígbàjà, that very day náà, bí helicopter ṣe ń wá bí a week nìyẹn. At the end of the day, wọ́n padà tán bọ̀bọ́ yẹn pa. Àtìgbà tó ti pa báyìí náà ti rí bí penetrate wọ gbogbo ilẹ̀ gbé. Wọ́n ti wá ti ń pa àwọn alágbára wa kankan tó bá ti rí báyìí náà lọ ń pa káàkiri láwọn great soldier. Ọ̀pọ̀lọpọ̀ Bankole, wọ́n tún pa Àdìsá lánàá, bẹ́ẹ̀ náà pa àwọn míì náà, àwọn great great soldier. Ẹ gbogbo tó ṣẹlẹ̀ nìyẹn. Ìjọba ṣe àmọ́ ò mọ̀ ń pa bí nǹkan ṣe máa bí copter ṣe máa ń fò ní, because ní state kan, ṣé ó easy ó hàn kí ní road náà, ṣé ó easy kí copter máa fò kíjọba máa mọ̀ sí i? Àbí irú state wo la wà yìí?
Ara tó yìnbọn fún tí ò kú, ara àwọn tí bullet bá lélẹ́yìí.
Ẹ jẹ́ bá sún ẹ̀yìn ẹ̀.
Ó ní.
Ìbọn ló bá tí ó kú.
Ṣé lánàá?
Bàbá, ẹ bá wa sọ ìrírí yín, bọ́ọ̀lù àpá tó wà lára yín, kí ló fà á?
À ń bọ̀ láti Kogi State.
Kogi State.
Àwa tó 8 àárọ̀ akàndé Eruku. Ọjọ́ yẹn wọ́n ní wọ́n kó màlúù fún ọbẹ̀ Eruku lọ.
Wọ́n kó màlúù ọba Ìrùkú lọ. Ẹ bá gbọ́ aṣọ pọ̀rọ̀ màlúù ni o, ọ̀rọ̀ kára yìí ló dá wa lálẹ́ o, kára ni o.
Àwa wá ń bọ̀ wá ní ká ní
Kán bá wa tí fúngbà díẹ̀ ní àdìsá tí bọ̀ láì.
A ní sùúrù fún wọn díẹ̀. Ó tó bí tó 8, àkànpọ̀ kan kọjá lọ. Àti kó láàrin ìlú tán. Àti kó láàrin ìlú tán. The next thing tí mo kàn máa rí, mo kàn rí bí àmì tó wà lọ́kọ̀ mi ìbọn bá lẹ́yìn. Wọ́n yìn mí náà. Gbàtí bàbá bá mi, wọ́n rò pé bẹ́ẹ̀ máa dúró. Wọ́n á gbà mí lè dúró. Kọ̀ọ̀dọ́ tí mo sáà gbé mi ní kó bá mi so ẹ̀jẹ̀ yẹn sáà ń pọn, ẹ̀jẹ̀ ń pọn. Mo sáà mo mú so mo wá mọ́tò lọ. Gbogbo àwọn tó pàdé mi lọ́nà, wọ́n ń tọ̀, wọ́n ń tọ̀. Mo sáà lọ, mo sáà kẹ̀kẹ́ kọ̀ọ̀kan wà lọ́kọ̀ wà báyìí táàrí rí àwọn tó èmi báyìí mo ṣe mo dó sí hospital sí tòkè tí wàá wí pé ọ̀gbọ́n sá wọ́n bá kí lábẹ́ ṣe táwa wá dúró náà. Mo sáà wà kọ́ yẹn, mo sáà di ọwọ́, mo sáà fi dé Àjàṣẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ DPO Àjàṣẹ́ tó lọ́ọ́ dábẹ́ lọ report fún wọn. Wọ́n sáà dúró wá.
Yíyọ. Orí ìkànnì BBC Yorùbá ní àwọn àtẹ̀sẹ̀ ń dábàá tí wà ní ìlú Àjàṣẹ́ lọ́nà ọ̀nà tó lọ sí Ìlọrin tó sì lọ sábà. Ibi báyìí ni junction tó lọ sí Bàbá Ńlá níbi tí àwọn tí a bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, máa rí pé ibi báyìí ni junction láti máa yà láti ìlú Àjàṣẹ́ Ìpo lọ sí àwọn ìlú tí ó wà ní Kwara South, tó lọ sí Òrékè, ó lọ sí Ìgbàjà, ó lọ sí Bàbá Ńlá, ó lọ sí Òkè Ọdẹ, ó lọ sí Ìlàlà, ó lọ sí oríṣiríṣi ìlú, Àgúnjì, Buhari. Ọ̀nà náà sì tún lọ sí Òkè Ọdẹ níbi tí a gbọ́ pé wọ́n ti ṣe ìkọlù ní àárọ̀ àná yìí. Ojú ọ̀nà ni ó dá yìí, àwọn ọ̀dọ́ ti ya sí ojú ọ̀nà ìlú náà, wọn ò jẹ́ kí ọkọ̀ kankan kí ó kọjá.
Àwọn tó ń kó lọ nìyí.
A sì tún rí ọkọ̀, àwọn ọkọ̀ bọ́ọ̀sì ńláńlá tó kó ẹrù àwọn ènìyàn, àwọn tó ń fi ìlú sílẹ̀, tó ń sá àsálà fún ẹ̀mí wọn látàrí ìkọlù àwọn agbébọn.
Gbogbo àwọn tí ń sá lọ nílùú
Ọmọ yìí abẹ́ ìgbẹ́jọ́ wà náà tó pa lánàá. So ẹ jẹ́ kó ṣe òun ní tiẹ̀ náà. Bàbá ẹ̀ wà náà tó pa lánàá.
Ẹ kúrò lókè ọdẹ.
Bàbá, kí lorúkọ yín, láti bo lẹ ti ń bọ̀, àti pé kí ló dé tẹ fi ń bọ̀ láti?
Àwọn bandit lọ wọlé níjẹta, tó bẹ̀ sí àtàná, tó bẹ̀ sí pàwọn èèyàn wa lókè ọdẹ. Òun ló gbé wa jáde dé òkè ọdẹ láàárọ̀ yìí.
So ẹ ń fìlú sílẹ̀?
À ń fìlú sílẹ̀ ní o.
Ibo lẹ ń lọ?
À ń lọ lọ́rin etí lèkó lèkó.
So ẹ kò ẹ fẹ́ gbó ní ìlú Òkè Ọdẹ mọ́?
Tí bẹ́ẹ̀ bá rọrùn, á padà wá, àmọ́ lọ́wọ́ ìyá ń lọ ni.
Bọ̀dá, ẹgbẹ́ máa yín fẹ́lẹ́ kùsà. Ẹ sà, a ní Nigeria Navy, a ní Nigeria Air Force. Ẹ jọ. Òfurufú aláwọ̀. Gbogbo chairman Kwara South wọ́n gbìyànjú, wọ́n make move. Wọ́n ní wípé kí wọ́n ti kọ́ sọ́tà kára àwọn kábíyèsí nírọ́.
Ìlú tuntun ká tán, ìlú tuntun ká tán.
Ẹgbẹ́ mi fẹ́ mi ìgbàgàrà wa ti wá, ẹgbẹ́ mi fẹ́ mi try gan, ó ti yé wọn jẹ́ kó fi sẹ́ yọ, wọn jẹ́ kẹ́gbọ́n mi fẹ́ mi fi sẹ́ yọ.
Bàbá ò rọmọ ẹ̀ mọ́, ó yẹ kó lọ bẹ́ẹ̀.
Wọ́n ṣàánú wa o, bàbá mi ò ṣòbí sí o.
Kí lorúkọ yín?
Rédíò Àtàjùdí ni orúkọ mi.
Kí ló ṣẹlẹ̀ sí yín?
Wọ́n pa bàbá mi lánàá ni o.
Bàbá yín wà lára àwọn vigilante tán pa?
Bẹ́ẹ̀, kò sẹ́ vigilante o, ó kàn lọ ra nǹkan ni o. Ìbọn mẹ́fà ló bá.
Ìbọn mẹ́fà?
Ajé òun nìkan inú ẹ̀jẹ̀ mo ti gbé lánàá o. Ọmọ akọ́ṣe sí o, tọ́ba fẹ́ wà láà o.
Nílùú Òkè Ọdẹ?
Òkè Ọdẹ ni o, kọ́ máa kọ́ṣe sí o, kọ́ máa kọ́ṣe sí o.
Wọ́n ti patájú lánàá.
Wọ́n tún patájú.
Bàbá ẹ̀.
Wọ́n tún pa tájú pa bàbá mi náà. Yóò ṣe pé kí la ṣe fún wọn náà, kíjọba bá wa kọ́ yé sí o.
Inápà.
Bàbá wa kọ́ yé sí o. Ẹgbẹ́ ní tọ́ba wa kọ́ yé sí.
Ọ̀rọ̀ náà ni à ń gbọ́ yẹn láti ẹnu àwọn ènìyàn. Èèyàn kan sọ wípé kódà níṣe ni wọ́n pa bàbá òun lánàá látàrí ìkọlù náà. A tún rí ọkọ̀ míì tó ń ru àwọn èèyàn jáde láti ìlú bàbá ńlá tí wọ́n ń sá lọ sí Ìlọrin àti àwọn ìlú míì tí ètò ààbò ti dájú.
Àwọn mẹ́ta alátẹ̀kọ́ bọ̀ fún ẹ pa wá, àwọn ọdẹ pa wá lókè òde lánàá. Àwọn tẹ́ kú, ọdẹ tó kú 15 ló kú, ọdẹ 15 tó jẹ́ alágbára alágbára. Ìbọn tẹ́ kó wá kìí ṣe irúbọn ìbọn gbà àpò tiwa, èrú ẹ̀kọ́. Gọ́ọ̀mẹ̀ntì ó yẹ kékeré ràn wá lọ́wọ́. Ìyà jẹ wá lókè ọdẹ, gbogbo olùsùtú yẹn yẹn pápátá, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ títí bẹ́ẹ̀ tí sì ti wò rọ́kọ̀. Ọdẹ 15 ló kú lánàá. Kí tó di pé yóò ṣẹlẹ̀ ní àná níjẹta, ẹni tó fi jẹ olórí Miyetti Allah, kí lórúkọ Fítọ̀ lórúkọ ẹ̀, ó ti gba gbogbo gbọ́n, ó ti gba ìbọn tó ti ó ti connect ẹjọ́, ó gbà tó wọ́n wá, ó gba ìbọn náà dẹ wọ́n wá sí Àjàṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tán kí tó di pé ó dé lánàá. After ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tán, àrí àròkọ́tà méjì kan wọ́n kàn pàrẹ́jì báyìí ni wọ́n pàrẹ́jì tán ni wọ́n padà. Ọdẹ 15 ló kú. Lẹ́yìn ọdẹ 15 tó sì kú, wọ́n kó àwọn kan lọ.
Wọ́n tún já àwọn èèyàn gbé lọ.
Àti ìwọ̀n di sí i.
Kí wàá ní ohun tí ẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí?
À ń kó kó lu ni, à ń sá lọ ní, èrò kún gbòòrò báyìí, gbogbo wa ń sá lọ ni. À ń sá lọ ní, èrò pọ̀ ní títì. Ẹ rí gbogbo mọ́tò tó ń kọjá lọ ni, à ń sá lọ ni, wọ́n ti lé wa ìmọ̀ bíi tá à lọ sàṣà kò ní.
Ibo lẹ wá ń lọ báyìí?
À ń lọ ní o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́lẹ̀ lájàṣẹ́, bọ́lẹ̀ lọ́fà náà ń lọ.
Ṣé bẹ́ẹ̀ ló wà nínú?
Yorùbá gbogbo wa, Òkè Ọdẹ gbogbo wa ti wá, ọmọ Òkè Ọdẹ gbogbo wa. Òkè Ọdẹ.
Ẹ wá bá ẹ ṣe kíní wo nìyẹn bọ̀bọ̀ yẹn ó yẹ ẹ lọ gbọ́ rẹ ẹ lọ gbọ́ rẹ.
Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Àjàṣẹ́ Èkó náà lára báyìí o.
Ó yá.
Kò lè pọ̀ sí everybody lóde. Ìjọba
ẹ máa sọ̀rọ̀.
Ìjọba láti kò sí ọ̀kan ní o. Ní ságbé kò sẹ́ni bọ́ọ̀lù ságbé wáyé sí wọ́n ti òkú ẹ̀ méjì bẹ́lẹ̀ bá ti wò bí látàlá láti ẹ̀jẹ̀ta.
Ṣé Òkè Ọdẹ lẹ́yìn náà ti ń sábọ̀?
Òkè ọdẹ lásán láti tó láti jọ wo wọ́n ti pa láyé ìjẹta ságbé ìyẹn mẹ́ta lọ méjì pàkàwé òkú bẹ́lẹ̀ bá ti wò bí láti ìjẹta nìṣe.
Ẹ ṣe púpọ̀. Tí a bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ orí ìkànnì BBC Yorùbá la wà. A sì wà ní junction tó lọ sí ìlú Bàbá Ńlá Òkè Ọdẹ, níbi tí àwọn agbébọn ti ń ṣe ìkọlù sí àwọn ènìyàn. Àwọn èèyàn sì ti sọ̀rọ̀, wọ́n ti fẹ̀hónú wọn hàn lóríṣiríṣi. A rí bí àwọn ọ̀dọ́ ṣe gbégi dá ọ̀nà tí wọn ò jẹ́ kí ọkọ̀ kankan kí ó kọjá, nítorí wọ́n sọ pé àwọn fẹ́ kí ìjọba kí ó dá sí ọ̀rọ̀ àwọn àti ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní agbègbè wọn.
Mo tó kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí báyẹ̀ sẹ́ ń darapọ̀ mọ́ wa. Orí ìkànnì BBC Yorùbá la wà. Bí gbogbo ìrẹsì ṣe ń ṣẹlẹ̀ ní ìlú Àjàṣẹ́ Ìpó nípa ohun tí ó ṣẹlẹ̀ ní ìlú Bàbá Ńlá lánàá, bí àwọn ènìyàn ṣe ń fìlú sílẹ̀, òun náà ni à ń mú wá sí ojú ìkànnì yín. Ní báyìí, a máa lọ fún ìsinmi ráńpẹ́, ṣùgbọ́n a fi dá yín lójú wípé bí gbogbo ẹ bá ṣe ń ṣẹlẹ̀ ní a máa fi gbé wá sí ojú ìran yín. Ẹ ṣé púpọ̀.
Àwọn mẹ́ta alátẹ kó bọ̀ fún ẹ pa wá, àwọn tẹ́ pa wá lókè òde lánàá, àwọn tẹ́ kú, ọdẹ tó kú 15 ló kú, ọdẹ 15 tó jẹ́ alágbára alágbára. Ìbọn tẹ́ kó wá kìí ṣe irúbọn ìbọn gbà àpò tiwa, irú ẹ̀kọ́ gọ́ọ̀mẹ̀ntì ó yẹ kékeré ràn wá lọ́wọ́. Ìyà jẹ wá lókè ọdẹ, gbogbo olùtútù yẹn yẹn pátápátá, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ títí bẹ́ẹ̀ tí sì ti wò rọ́kọ̀. Ọdẹ 15 ló kú lánàá. Kí tó di pé yóò ṣẹlẹ̀ ní àná níjẹta, ẹni tó fi jẹ olórí Miyetti Allah, kí lórúkọ Fítọ̀ lórúkọ ẹ̀, ó ti gba gbogbo ìbọn, ó ti gba ìbọn tó ti ó ti connect ẹjọ́, ó gbà tó wọ́n wá, ó gba ìbọn náà dẹ wọ́n wá sí Àjàṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tán kí tó di kó dé lánàá. After ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tán, àrí àròkọ́tà méjì kan wọ́n kàn pàrẹ́jì báyìí ni wọ́n pàrẹ́jì tán ni wọ́n padà. Ọdẹ 15 ló kú. Lẹ́yìn ọdẹ 15 tó sì kú, wọ́n kó àwọn kan lọ.
Wọ́n tó já àwọn èèyàn gbé lọ.
Ee, àti ìwọ̀n di sí i.
Kí wàá ní ohun tí ẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí?
À ń kó kúrò ni, à ń sá lọ ní, èrò kún gbòòrò báyìí, gbogbo wa ń sá lọ ní, à ń sá lọ ní, èrò pọ̀ ní títì. Ẹ rí gbogbo mọ́tò tó ń kọjá lọ ní, à ń sá lọ ní, wọ́n ti lé wa ìmọ̀ bí tá à lọ sáà sápò ní.
Ibo lẹ wá ń lọ báyìí?
À ń lọ ní o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́lẹ̀ lájàṣẹ́, bọ́lẹ̀ lọ́fà náà lọ.
Ṣé lóòrùn wà nínú?
Yorùbá gbogbo wa, Òkè Ọdẹ gbogbo wa ti wá, ọmọ Òkè Ọdẹ gbogbo wa.
Ẹ wá bá a ṣe kí ni ó ní ẹ ọ̀gbọ́n yẹn ó yẹ lọ́gbọ̀n rẹ ní ẹ lọ́gbọ̀n rẹ.
Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Àjàṣẹ́ Ìpó náà lára báyìí o.
Ó yá.
Ìjọba
ẹ máa sọ̀rọ̀.
Ìjọba láti kò sí ọ̀kan ní o lórí ságbé kò sẹ́ni bọ̀dí sàgbé wáyé sìn wọ́n òkú ẹ̀ méjì bẹ́lẹ̀ bá ti wò bí láti yàrá jẹta.
Níbo lẹ ń kó lọ, ẹ̀yà ara róró? Níbo lẹ ń lọ? Ẹ wo bó ṣe ń move jáde, ẹ wo bó ṣe ń move jáde lórí Ọlọ́run. Ẹ wo mọ́tò lọ gbé wá tí àwọn fi ń park, so tí wọ́n fi ń move jáde ní ibí báyìí. Ẹ wò ó, ẹ wò ó. So bọ́ ṣe ń mú mọ́tò wọlé. Irinṣẹ́ wo lélẹ̀? Gbọ́dọ̀ fi ń yan gàrí. So
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ pákí, ọ̀pọ̀lọpọ̀ gàrí.
Ọ̀bọ yín move jáde. So ọ̀bọ yín move jáde. Sí problem. Àdúrà wa gbà. Ẹ ṣeun.
Still on the matter o. Governor Abdulrasaki Abdulramoni, a ṣì wà lórí matter yẹn, lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ, a ṣì wà lórí matter yẹn o. Yorùbá Wuyì lórúkọ mi. Governor Abdulrasaki Abdulramoni, orí matter yẹn la ṣì wà. We still dey on the matter. On that top of the matter na him we still dey. Kí wọ́n yé pa wá lókè Ọdẹ o. Mi ò mọ ìlú mi o, ṣùgbọ́n lókè Ọdẹ, èmi ò ní gbà kí wọ́n máa pa ìran tèmi sẹ́. Governor Abdulrasaki Abdulramoni, ẹ̀ ń gbowó allocation now. Ṣé ẹ gba security allocation ni? Governor Abdulrasaki Abdulramoni of Kwara State, ṣé o gba allocation ni? Ṣé o gba security allocation ni? Káwọn Fúlàní ajínigbé apani kọ́ máa wọ Òkè Ọdẹ, kọ́ máa commit genocide, kò sí ní tó jọ o. Nílùú Òkè Ọdẹ, kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ, ìkíní kan tó jọ ò sí. You must stand up. Okó kan lèèyàn máa ń dó tí ò kí ń dó mí mọ̀. Tó kí ọdẹ yẹn, wọ́n máa fi ṣe àwa mọ́ ní ìlú Ìgbómìnà. Governor Abdulrasaki Abdulrahman, mi ò ní fi ẹ́ lẹ̀ o. Ògún gbọ́, Ògún ni mo fi búra fún ẹ, mi ò ní fi ẹ́ sílẹ̀. Governor Abdulrasaki Abdulrahman, tí mo bá tún délé, màá tún ṣe ṣó fún ẹ. Mi ò ní fi ẹ́ lẹ̀ o. Ah, mi ò ní fi ẹ́ sílẹ̀. Wo, you go explain tire, you go explain tire. Wo gbogbo òkú tó sùn, wá dúró òkú tó sùn ní Òkè Ọdẹ ní àná. Ah, Governor Abdulrasaki Abdulrahmanu, ó ti nù, ó ti fa wèrè lọ́yàn, omi ọyàn wèrè ti ń lé ẹ káàkiri. Ó ní sùn, ọkàn ẹ ò ní balẹ̀, ọkàn ẹ ò ní balẹ̀. Governor Abdulrasaki Abdulrahmani, ó ní sùn, ọkàn ẹ ò ní lélẹ̀, ọkàn ẹ ò ní balẹ̀. Wá dúró ẹ̀mí tó bọ́, wá dúró ẹ̀mí tó bọ́ ní Òkè Ọdẹ ní àná. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń pè mí, Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ yín. Gbogbo ẹni tó sọ pé Yorùbá Wuyì, ní sùúrù fáwọn people yìí o, wọ́n burú o, wọ́n ṣe gbá o, wọ́n ṣàwo, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ṣé gbogbo wa máa dákẹ́ ni tí àwọn Balógun Oyèrìndé, àwọn Balógun Ìbíkúnlé, àwọn balógun balógun tí wọ́n ti lọ, tí wọ́n bá dákẹ́ nígbà ogun Fúlàní, àwọn Balógun Ọdẹ́rìn lọ, tí wọ́n bá dákẹ́ nígbà ogun Fúlàní, èmi àti yín lè má wá sáyé. It's better to die on your foot as a soldier than to die on your knees as a coward. It's better to die as a soldier on your feet than to die as a coward on your knees. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé. Thank you for the love. I know you love me. Many calls from friends, from family, even from SM àtàjọ lọ sí school. People were calling me, "Ah, Yorùbáwùyí, please, yo, hey, these people are wicked, yo." If àwọn Balógun Ọdẹ́rìn lọ said they are wicked then. Nígbà yẹn, ṣé kò síjọba ni? Àwọn kan náà tó ń jẹ́ olórí. Nàìjíríà lè má ti exist nígbà yẹn. Àwọn people ti fẹ́ pa wá tipẹ́. Wọ́n ti fẹ́ erase wa, wọ́n ti fẹ́ yọ wá kúrò ní map ayé. Wọ́n ti fẹ́ eradicate ìran Yorùbá tipẹ́. Àwọn bàbá wa kan ni wọ́n dìde. Àdúrà ní ìwúre ní ká máa fi ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kí n jíṣẹ́ tó rí ràn mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. I know you love me. But can we keep quiet? For how long do you want us to keep quiet? For how long? For how long la máa keep quiet? Hey, wọ́n máa pẹ́ eléyìí o. Ah, tó bá sọ̀rọ̀, wọ́n máa pẹ́ o. Many will still rise up. Many will stand up. Ìgbà náà pa wọn kí n pa gbogbo ẹni tẹ́ bá dúró sí, tẹ́ bá ti ń ṣe meeting pé máa pa mí, ẹ máa kú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ògún gbọ́. Àwọn alálẹ̀lẹ̀ Yorùbá ń gbọ́. Èmi ò ní oògùn tí àwọn Balógun Ọdẹ́rìn lọ ní nígbà yẹn tí wọ́n fi jà fún ilẹ̀ Yorùbá. Mi ò ní, ṣùgbọ́n mo ní ẹnu, mo dẹ̀ ní internet, mo ní data, free data ni mo ń lò. So máa fi ẹnu mi ja ogun fún ilẹ̀ Yorùbá. Orúkọ mi máa wà nínú ìwé ìtàn. Pẹ̀tà wà Nàìjíríà, hey, hey, ọmọ àpẹ́ o ní bíbí yìí, àwọn èèyàn ń lọ sign pé táwọn bá tó bá pé nǹkan kan ṣe àwọn èèyàn, wàá pàdé ẹlòmíì, wàá kí good morning, á ní good morning, kíní kan kíní kan. Tó bá máa sọ̀rọ̀ lọ́wọ́, á máa sọ fún ẹ pé the next 6 months ò ní rí òun mọ́ because òun máa kú. Tó bá bí á ní wọ́n ti sọ fún un lọ́sítà pé nǹkan báyìí ló ń ṣe òun, the next 6 months ó máa kú. So ibi bí wọ́n jẹ́ pé yọ pé ikú ò jẹ́ anything. We are just like electronics. It can expire any day. Television yàrá ẹ̀ lè bàjẹ́, rédíò yàrá ẹ̀ lè bàjẹ́ at any time, and nothing will happen to it. Ọmọ àtúnṣe àwọn àtúnṣe tó bá yà ò ní rí túnṣe mọ́, ó máa condemn. Ibi tá a wà yìí, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé tó bá ti condemn, ó condemn nìyẹn. Condemn ayọ̀ ló máa padà rà ẹ́ gbẹ̀yìn. Àwọn èèyàn ti lọ sí hospital, wọ́n ti lọ donate kidney wọn láì tí kú. Pé táwọn bá ti lọ, tó bá ti kú bí ìṣẹ́jú mélòó kan o, ẹni tó bá kú tó sì lè survive, ẹyọ ogun tó bá ń ṣiṣẹ́, wọ́n ti ń yọ ojú kalẹ̀. Àwọn èèyàn ti lọ donate ojú, donate etí. Tó bá sì ń ṣiṣẹ́ lára àwọn, ẹyọ fáwọn tó bá sì máa survive. I know you love me. I know you care about me. I know you care for me. That is why you guys are telling me, hey, rọra o, hey. Yes, I know. I know. But for how long? For how long la máa dákẹ́? Ẹ wo iye ẹ̀mí tó bọ́ lókè ọ̀dẹ. This governor Abdulramonu Abudu tó ti nù dànù. Abdulramonu, Governor Abdulramonu, wọ́n tó ti nù. Wọ́n ti nù sínú ayé. This governor Abdulramonu Abdulrasaki, he went to Babanla few weeks ago. Ó lọ bá àwọn baba ńlá pé, "Baba ńlá o, ẹ ní sùúrù o, but what will be okay o," kíní kan kíní kan. Then in the next few weeks, wọ́n tún ti wọ òkè ọdẹ, wọ́n tún ti pa wọ́n. And he's now saying trash on news yesterday, on newspaper yesterday. Mo ń bọ̀, tí máa délé, wọ́n tún ṣe show fún ẹ. Abdulramoni Abdulrasaki, wọ́n tún ṣe show fún ẹ. Mi ò ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. Mi ò ní fi ẹ́ ní ọrùn sílẹ̀. Má tún ṣe show fún ẹ. Mi ní fi ẹ́ lẹ̀. Ó ń gbowó allocation, security allocation, ó ń gbà lọ́wọ́ Tinubu. Mi ò ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. Ìjọ kan nìyẹn máa, ikú kan ló máa pẹ̀dá. Are you kidding me? Ẹ ti ká ẹni tó wá sáyé tí òkú ni. Is there any àwáyé má lọ? Mr. Gbenga Owólabí from Texas mi bí ní America mi bí, ó lò 35 years, ó lọ sí Nàìjíríà. Nàìjíríà ni wọ́n ti jí gbé, wọ́n pa. He was not vocal when he was alive. Kò pariwo bíi tèmi náà, yet wọ́n pa.
Tẹ́ni tó ń dákẹ́ bá kú, why tẹ táwọn tó kù ò ní sọ̀rọ̀? Àwọn tó dákẹ́ tí wọ́n sọ̀rọ̀, wọ́n kù náà. Ó máa kọ́nà láti ní Amẹ́ríkà bíbí, ó lọ́lé lọ sìn yá ẹ̀. Wọ́n pa òun náà. Tí wọ́n fẹ́ ṣe live show, máa gbé fídíò wọn wá àti fọ́tò wọn. Wọ́n pa òun náà. Ṣáwọn yẹn sọ̀rọ̀? Ó sọ̀rọ̀ nípa pé wọ́n pààyàn ni? Wọ́n ò sọ̀rọ̀ náà. Gbogbo ọkọ máa lè pariwo, yet wọ́n pa wọ́n. So why táwa tó kù bá wá dákẹ́ nígbà táwọn pé ikú ò ṣe cheat? Ó nature ni, you cannot cheat it. Ó dàbí oorun ni. Mi ò tí sùn látàná sí, ojú mi ti wú báyìí. Tí n bá gbá oorun mú nísìn, máa sùn gidigbe ni. Wọ́n ìgbà tó ti jẹ́ pé ó normal kéèyàn sùn, ó normal kéèyàn kú, why táwa ní sọ̀rọ̀? Why? Àwọn Balógun Ọdẹ́rìn lọ, they stood up, wọ́n kọjú ogun Fúlàní, wọ́n ja ìjà Fúlàní. Èmi tí mo ṣọmọdọ̀ nílùú òyìnbó, màá ní ẹ mò ń bẹ̀rù. Sunday Igboho tó nílé, tó lọ́nà, tó níṣẹ́, tó ní gbogbo ẹ̀, tó lówó, he came out and spoke and he is still speaking despite pé wọ́n ní kán lọ pa kíní kan kíní kan, ó escape. Sunday Igboho ò sí lọ́wọ́ rẹ̀, ọwọ́ ọlọ́wọ́ ló wà. From Germany to Kútọ́nù, from Kútọ́nù ó jà ń káàkiri, ẹ̀sọ́dà lánìí kiri nínú ayé. Then ta wá níyín? Ta níyín? Dánimọ̀ ọmọ àlè gbogbo yín. Abdulramonu, dánimọ̀ ọmọ àlè ẹ. Abdulramonu, dánimọ̀ ọmọ àlè ẹ. Gómìnà Kwara State, dánimọ̀ ẹ. Dr. Aborode, wọn pa ni. Dánimọ̀ ọmọ àlè ẹ. Abdulramonu, wàá nù nínú ayé ni. Òkè Ọdẹ tó bọ́ sí yẹn, wàá mọ̀ wípé ọmọ kan wà ní tó jọmọ Òkè Ọdẹ. Yorùbá Wuyì ni mo ń jẹ́. Ìwọ ọmọ àlè játijàti, kò síbi lọ́wọ́ ìjà yín ò tó o. Wọ́n wá bá mi l'Amẹ́ríkà, kò sí ní tẹ́ lè ṣe. Owó tó yẹ kẹ́ fi túlù ṣe, bẹ́ẹ̀ ṣe máa fi máa gbé àwọn èèyàn káàkiri lẹ́ ń wá. Like me, I care? Like me, you think I care? No. Ọ̀rọ̀ mi mo máa ń sọ, it's better to die on your feet like soldier than to die on your knees as coward. Ọmọ Balógun lèmi. Ṣé wá rí gbogbo ẹ̀yin òpònú amùsùà tẹ́ ń ṣe come back home? Ẹ rí nǹkan tí mò ń kọ sábẹ́ comment section, sábẹ́ comment yín, mò ń kọ síbẹ̀ pé I will wait here. Tó tán bá pa yín àbí tó bá jí yín gbé, ọ̀fẹ́ ni máa broadcast fún àwọn family yín. Mi family yín, mi ní gbowó lọ́wọ́ wọn tí màá bá yín announce wípé wọ́n ti pa yín o, wọ́n ti jí yín gbé, come back home. Ìkan sọ pé ẹ torí owó, because you need money. You don't know I am in America. America ni mo wà mí bí. If I don't work, màá lọ gbowó ìjọba. Tí n bá ṣiṣẹ́, màá lọ ìjọba lẹ́tọ̀ọ́ àti máa feed mi. Tí n bá níṣẹ́, ìjọba máa fún mi ní owó. Ó ráyè ẹ torí owó, come back home torí ayé ń ṣèyálàyà yín, ayé ó ń ṣèyálàyà yín. Come back home wá ṣe kíni? Where is home? What is the definition of home? Home is a place where properties and lives are safe and secured. Are you safe? Are you secured? Ẹ̀yin tẹ́ nǹkan ẹ tí wọ́n bá wá sí Nàìjíríà, ẹ̀wọ̀n ń dúró dé. Okay, that is tí ń bá wá sí Nàìjíríà. Ìwọ tó wà ní Nàìjíríà tó ń sọ pé ẹ̀wọ̀n ń dúró dé tí ń bá wá sí Nàìjíríà, ìwọ tó yẹ pé wàá kàn máa lọ, ọlọ́pàá máa pick ẹ, wọ́n á ní wọ́n kó ẹ mọ́ rógà. You are gone for life. Orí yẹyẹ ní mògùn ta ìṣẹ́ ló pọ̀. Lọ sí prison yard ní Nàìjíríà, kó lọ wọ àwọn aláìṣẹ̀ tí yà ń jẹ wọ́n bẹ̀, mí ti di skeleton, mí ti kú síbẹ̀. Wọ́n lè mú wọ on the way, on the road, wọ́n kàn pick ẹ. Èmi ṣiṣẹ́ mọ́jú ni, ó ṣàròjú mi, ojú mi bó ṣe rí, orí bó ṣe rí. Mo ṣiṣẹ́ mọ́jú ni. Mo lè work round the clock 24/7. Màá máa fi ibi iṣẹ́ kan from ibi iṣẹ́ kan tó ibi iṣẹ́ kan, from ibi iṣẹ́ kan tó ibi iṣẹ́ kan. At the end of the week, màá tẹ́wọ́, màá gba, màá gba. Wọn bí aláya ọ̀gá tó ọ̀gá mi, wọn bí pọ̀n rí mọ́ pọ̀npọ̀n ìyá ńlá yà yàlà yàyà ńlá ìyá ẹ̀rẹ̀ kí n ṣiṣẹ́ tó kọ́ máa fún mi lówó mi. Àwọn tí mo bá ṣiṣẹ́, ìyá ńlá yá yàlà yàyà ńlá yà wọn, wọn ò bí wọn re kọ́ máa fún mi ní cheque mi. Lásìkò tọ́jọ́ cheque mi bá pé, wọn ò tó bẹ́ẹ̀, ìyá wọn ò tó bẹ́ẹ̀. Àwọn bàbá yín tó ń ṣiṣẹ́ ní ministry, ìjọba jẹ wọ́n lówó oṣù 8 náà. Ẹ̀yin ọmọ àlè játijàti, ẹ̀yin ọmọ ẹranko yìí. Àwọn ìyá yín tó ń ṣiṣẹ́ ní ministry, tó ń ṣiṣẹ́ tíṣà, tó ń ṣiṣẹ́ gbá, tó ń ṣiṣẹ́ àwo, even doctors ní Nàìjíríà, ìjọba jẹ wọ́n lówó náà. Ebi ló máa lù yín pa, ebi máa fọ́ ojú yín. Ẹ̀yin òpònú tẹ̀sán pé ẹ kẹ́ńbí wọ́n ṣe kí ni? Because ẹ ní ọpọlọ. Tẹ́ bá ní ọpọlọ ni ẹ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù kọ́nà máa ń wà nínú field. Football team, gbogbo nǹkan ló máa wà on the field. Àwọn kan máa wà lórí bench.
Àwọn máa sọ fún ẹ, "Hey, oya oya, kúrò mẹ gbẹgbẹ kíní kan, go this way, come this way." Àwọn yẹn là wá. Come, let us join together. Àwọn jagunjagun, àwọn máa jagun. Jánujánu lèmi, jánujánu ó ní èmi. Èèyàn kan ò kí ń bá ẹlẹ́nu jìjà ọ̀gànjọ́. Abdulrasaki Abdulramoni, ó ti bá ẹlẹ́nu Yorùbá wuyì, ọmọ òkè ọdẹ jìjà ọ̀gànjọ́. Èèyàn kí ń bá ẹlẹ́nu jìjà ọ̀gànjọ́ o, ṣùgbọ́n ẹlẹ́nu tèmi, Abdulramonu, governor Kwara State, ó ti bá ẹlẹ́nu tèmi jìjà ọ̀gànjọ́, and I will not keep quiet. I will keep quiet. I will not. Ẹ ti yá wèrè. Come back home. Mọ́rí kan àwọn wèrè, àwọn abóra jẹ̀bi, àwọn tí politician tọ́ tí wọ́n tọwọ́ bọ̀ nídìí. I will want to screenshot the picture. I will put your picture outside. Tí má ti ṣe tán. Àwọn tí politician tọwọ́ bọ̀ nídìí. Ìyẹn ti bóra burúkú burúkú. Ìwọ náà máa bọ̀ ń lé kí wọ́n á jìyà bíi tiẹ̀. Ìwọ tó ń fi 20,000 dó lórí table. Tó ń fi 10,000 tọwọ́ bọ̀ yín nídìí. Ẹ̀yin ọmọ, ẹ̀yin játijàti. I am here with free education for my children. Ìyá aláìyá ẹjọ́ ọlọ́mọ ètò lọ sí school gbẹ̀yìn. Kọ́mẹ́ lè bá lọ sí school, wọ́n gbọ́dọ̀ dúró ẹ ládùúgbò. Ẹ̀yin ọkùnrin náà tó yẹ pé ọpẹ́lọpẹ́ ìyá yìí ni yín. Mo rí gbogbo comment yín. Mo kàn ń kọ sí comment section yín pàtí mo wà lẹ́sibí síbi iṣẹ́ pé ẹ pé òru òru làwọn ń gbà yàn, àìṣẹ́ ń jí mi bíi ni. Mo kàn ń kọ sí comment section yín ni pé I will be here and I will broadcast for your family for free. Níjọ́ táwọn Boko Haram bá pa ẹ́ tàbí tó bá jí ẹ gbé. I will be here and I will broadcast for your family for free ní mi ní gbowó lọ́wọ́ àwọn family ẹ̀. Ṣé kò sówó Nàìjíríà ni? Somebody say I should not mind them. Am I minding them? Ṣé kò sówó Nàìjíríà? Owó wà Nàìjíríà. No, kò jẹ́ kí Nàìjíríà ẹyọ kan báyìí kó jìyà. Nàìjíríà ẹyọ kan báyìí kò yẹ kó. Ẹ̀hẹ́n, bàbá kan wá béèrè ní comment section. Bàbá ń rojú ẹni ibi fáráyé. Ẹ jẹ́ ká ro tó lóore náà. Ní comment section, máa yẹn sọ pé, "I don't know why people are blaming this woman. Wọ́n pa àwọn èèyàn ẹ̀, ó ń sọ̀rọ̀. People are saying come back home." Bàbá tó ń béèrè pé you don't know why they are saying that. Ebi ni o. Ebi. Ebi. Ó ti gbàtàn kan comment come back home yẹn. Ebi ni. Ebi ti fọ́ ojú ìyá láyà wọn. Many of those men you are seeing writing come back home, come back home, come back home. Ìyàwó wọn, àwọn bàbá aláyé ládùúgbò ló ń dóyàwó wọn. Mo fọlọ́ bá búra. Many of those men you are seeing come back home, they are frustrated. Ẹ lọ wo àwọn mental health Nigeria, wọ́n ní in years to come, bí i 10 years to come, wọ́n ní wèrè máa pọ̀ Nàìjíríà gan. Ẹ lọ wo, wà lórí Google. Àwọn psychologist wọ́n ti predict ẹ̀ bí 3-4 years ago. Wọ́n ní in the next 10 years, which is àti lọ ọdún 4 bẹ́ẹ̀ sìn, wọ́n ní wèrè, àwọn máa ya wèrè gan ní Nàìjíríà. Èmi kọ́ ni mo sọ. I am not a psychologist. I am ọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó. I am not a psychologist. Ọmọ ọ̀dọ̀ ni mí. But wọ́n ti sọ wípé wèrè máa pọ̀ Nàìjíríà. Kí ló máa fa wèrè? Wọ́n ní ebi máa fa wèrè. Àwọn máa yí lórí. Many of them you see come back home, orí wọn ti yí. Many of them ló mọ àlè ìyàwó wọn. Ọpẹ́lọpẹ́ ìyá yìí, ìyàwó wọn ló máa lọ dóko níta kí àwọn ọmọ wọn lè bá lọ sí school. Ebi ti fẹ́ fọ́ wọn lójú, wọn ò rí àlàálì jẹ mọ́, àràmù náà ń jẹ. Àràmù ni wọ́n ń jẹ nísìn, wọn ò rí àlàálì jẹ mọ́. So how do you expect them to have sense? They are senseless. And àwọn psychologists wọn kì í sọ̀rọ̀ dànù. Wọ́n ní wèrè máa pọ̀ in time to come. So wèrè ti ń pọ̀ Nàìjíríà, wọ́n ti ń ya wèrè, wọ́n ti ń sínwín, wọ́n ti ń sínwín, and I don't care. Abdulramonu Abdulrasaki, ó ti fa wèrè lọ́yàn. Wo mo ṣe máa mú ẹ sọ́wọ́ ni. Abdulrasaki Abdulramonu, ó ti fa wèrè ní ọyàn. Bí ṣe máa mú ẹ sí ọwọ́ nì lórí ọ̀rọ̀ kí ọdẹ wo, ẹ̀mí ẹ̀ ò ní gbé, ẹ̀mí ẹ̀ kò ní gbé. Ojoojúmọ́ báyìí mo máa ṣe ṣòfò ẹ̀ until the killing stop in Kwara State. And Baba Tinubu, we want Igbomina State. We want Igbomina State. We want to defend ourselves. It is not a crime to defend your land. We, the Yoruba people, the real Yoruba of Kwara State, we want to defend our land. We want to defend our land. Tinubu, we want Igbomina State. Àwọn Fúlàní ò lè máa pààyàn ní Kwara State. Kí Governor Abdulramonu Abdulramoni ẹnu àánú, kó wá kó àwọn Miyetti Allah kó máa wá ṣọ́ wa. Fúlàní ń pààyàn, ẹ wá kó Fúlàní wá kó máa wá protect wa. Bàbá Tinubu, it is not accepted. Àfẹ́ a fẹ́ dá dúró ní àyè wa tí a bá ti gba Yorùbá nation. A fẹ́ dá dúró ní orílẹ̀-èdè wa tá a ti ṣe pé Yorùbá nation ní o, ó ti tẹ̀ wá lọ́wọ́ o. Ọmọ Kwara State, àwa ọmọ Ìgbómìnà, a fẹ́ dá dúró. Kọlọ́múdọ́mù yẹ ẹgbẹ́, a lè wà ní under ọ̀lẹ ojo Abuduramonu Abudurasaki. A fẹ́ sí ní under ojo ọ̀lẹ tí kò lè sọ̀rọ̀, tí kò lè ṣe action, tí wọ́n ń pa àwọn èèyàn wa, tí kò lè sọ̀rọ̀. We don't want Abuduramonu, ẹni àánú ni. We don't want him. Abdulramonu, wojú mi dáadáa. Yorùbá Wuyì lórúkọ mi o. Yorùbá Wuyì ni mò ń jẹ́. Wo ojú mi, mi ò ní fi ẹ́ lẹ̀ o. Ikú kan ló máa ń pa ẹ̀dá. Àwáyé ikú kan ò sí, kò sí lánìí tán tó níwọ̀ ẹṣin. Ẹni tó pààyàn á kú, ẹni tó pa máa kú. Tí Jésù ò bá dìde fún ọ̀ràn Ísírẹ́lì, ẹ ní máa lọ sí Jerusalem lénìí kẹ máa gbàdúrà lórúkọ Jésù. Tí Muhammed bá dìde fáwọn ará Saudi, ẹ ní máa lọ sí Mecca lénìí kẹ máa lọ sọ pé ẹ lọ wo sàárẹ̀ ànábì. Mo máa dìde fún ìran mi, àwọn balógun ni mí. Ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀ yẹn, bàtà bàbá tiwa tó ń jẹ́ balógun tí wọ́n dìde, tí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láyé fún láyé tí 1840, àwọn bàbá tiyín tí n bá rí yín ní comment section, come back home. Mo mọ̀ pa àwọn tó pé àwọn bàbá yín, abẹ́ bẹ́ẹ̀dì ni wọ́n sá sí nígbà tí àwọn bàbá tiwa tí wọ́n jẹ́ balógun dìde. Àwọn bàbá tiyín, abẹ́ bẹ́ẹ̀dì ni wọ́n sá sí. Wọ́n fi bẹ̀ǹbẹ̀ tó máa ń kájọ sí nílùú òkè, wọ́n fi ti àwọn bàbá yín wọ abẹ́ bẹ́ẹ̀dì ni. Many of you, ọmú nìyá yín gbé tí bàbá yín lẹ́nu pé má ké síta, má sunkún. Ẹ̀yin ọmọ òjò burúkú yìí, ẹ̀yin ọmọ ọ̀lẹ, ẹ̀yin ọmọ òjò jàtìjàtì. Wọn ò erin ò ní bí ẹ̀lírí, erin kò ní bí ẹ̀lírí láéláyé. Ẹ̀yin ọmọ ẹ̀lírí, ẹ máa jẹ́ ẹ̀lírí. Àwọn ọmọ erin, ọmọ erin jogún ọlá, àwọn máa jọ́ ọmọ erin ni. Yálà ìyá yín ṣe pẹ́ lè comment nísìn tó yẹ mọ̀ pé bá comment section, àwọn èèyàn máa dáàbò yín. Tó máa parí iṣẹ́, máa comment tẹ́ǹbà mo orúkọ yín, àbùdù náà ní ẹgbà tó rí àbùdù, àbùdù aṣíwájú yín torí ẹ ò pé. Báwo lórí ẹ̀yin àbùdù tó kù ṣe máa pé? Ẹ̀yin wèrè somebody tẹ́ àwọn àbùdù tó jábújá aṣíwájú yín, àbùdù Ràmọ́nù pàtórí tiẹ̀ ò pé, sóyè lórí tí yín máa pé. Àbùdù tó wà nídìí owó, orí tiẹ̀ ò pé. Sẹ́yìn tẹ́bi wá pa táyé yín ti fẹ́ bàjẹ́, sẹ́yìn lórí yín máa pé. How do you want your comments come back home to flink me? How? Why? Tẹ́mi mọ̀ pé ebi ti fẹ́ ba ayé yín jẹ́, tí yín ti yẹ, ayé yín ti ta. Abudulramonu ò ní wò tán o, sísìn fíìmù ni lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ. Wàá wo, wàá ṣe nǹkan ṣáà ni àìṣe nǹkan ẹ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n máa drag ẹ lójoojúmọ́. Ṣe tó bá fẹ́ ṣe, do your worst. Kò sí ní tó ṣẹlẹ̀ sẹ́dà tí ò tí ì ṣẹlẹ̀ rí. That is just it. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀dá kan láyé yìí tí ò tí ì ṣẹlẹ̀ rí, kò sí. So what? Èmi ọmọ èmi ò kí ń ṣe àwọn tí bàbá wọn, àwọn tó ń kankan bá kò bá wọn bàbá wọn sápamọ́ ni pátá. Àwọn balógun ọdẹ́rìn lọ, àwọn balógun Ìbíkúnlé tí wọ́n jáde, tí wọ́n fèsì ogun Fúlàní ẹlẹ́ẹ̀karùn-ún lélẹ́yìí. Ogun ẹlẹ́ẹ̀karùn-ún la wà nínú ẹ̀yìn, ogun Fúlàní ẹlẹ́ẹ̀karùn-ún lélẹ́yìí. Tó bá yẹ pé àwọn balógun ọdẹ́rìn lọ, tó bá yẹ pé àwọn balógun ọdẹ́rìn lọ, tó bá ṣe wípé nígbà yẹn wọ́n sá sábẹ́ ilé ìkọ́ni òun, the truth, the truth, orí ìyá ẹ̀ ò dáa. This one has changed the matter to religion. Ìyá tó bí ẹ, orí ẹ̀ ò pè. Jẹun orúkọ ẹ náà. This one have changed the matter to religious matter. The truth, the truth, àrí yìí bí orí ìyá ẹ ò pé. Ìyá tó bí ẹ, ìyá tó bí ẹ tí ó la òbò òṣì kalẹ̀ fún bàbá ẹ̀ òpònú tó kọ̀ láti lo condom, tó fẹ́ bára wọn sùn, orí àwọn méjèèjì ò pé. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí sìn, ó ti di ọ̀rọ̀ religion. Ṣe pé lórí burúkú ni yín, àwọn tí wọ́n bí yín. Sometimes when you tó bá fẹ́ ṣe skibọ̀, sometimes máa try kó máa lo condom.
Because àwọn bíi the truth àríyí bí yẹn, irú àwọn tó yẹ kó jẹ́ waste sperm ni wọ́n, waste product tó yẹ kí wọ́n jẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yín sí, ọ̀rọ̀ tó mú religion jáde níbẹ̀ dà pé because àríyí bí is ìyá tó bí ògbọ́n. Àwọn obìnrin tó pé tó máa ti jẹ owó lápò, owó gúrúmì, wọ́n wá lọ sínú igbó, wọ́n lọ dóko Fúlàní. A ní the DNA test nílẹ̀ Yorùbá, torí ọ̀rọ̀ tí mò ń sọ yìí sì bí tó ti mú religion matter wá, mi ò mọ̀. We need DNA test nílẹ̀ Yorùbá. Àríyí bí ara àwọn tí ìyá wọn lọ yọ̀dí yẹ kan àgbẹ̀dì sókè báyìí ní Fúlàní kọ́ ẹ̀pọ̀n fún. Ó délé, ó gbé fún bàbá tó bàbá gògó ṣù, bàbá náà kò mọ protection, òun náà tún mú ẹ̀pọ̀n burúkú, ó tún dáàbò. Wọn wá bí ọmọ tí ò ní làákàyè. Ibo ni religion ti wáyé nu tá à ń sọ yìí? Useless àríyìbí. Ẹ èyí tó sọ pé you are, many of them are here, many of them are on the line. Kan ní you are a fool. Òyìnbó tó gbọ́ nìyẹn. Abdulrasaki Abdulramoni, his children are schooling abroad, just like my children. They are here. My children can meet the president's children. Wọ́n á fẹ́ra wọn. Abudu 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 Aríyìbí, tó bá bí ìyá láyà ẹ̀ rẹ̀ mọ̀rí mọ́ pọ̀pọ̀ bàbá bàbá ẹ̀ tí wọ́n bá bí re, sọ fún ẹ̀wọ̀n àáfà ẹ̀, ara àwọn àáfà ńláńlá yẹn, sọ fún wọn pé ẹjọ́ sàlámà lẹ́kùn o, ẹ̀ àáfà ánà kún mọ̀ láì, ẹjọ́ ọmọ yín tó ń kàwé ní ìlú òyìnbó yẹn, ẹjọ́ mo fẹ́ fẹ́. Àáfà ẹ̀ máa ní kán bọ́ńdù ẹ̀ bọ́ta ni. Àáfà ẹ̀ á ní kí wọ́n dìyẹ kán jù ẹ̀ síta ni. Bí ṣe ní mi ṣe mùsùlùmí mọ́ yìí, tí n bá approach any of your àáfà pé yes, my son want to marry your, even which will not happen. Àáfà, sàlámà lẹ́kùn, ọmọ mi lòun fẹ́ fẹ́ ọmọ yín. Wọ́n ní alájà wa Yorùbá wuyi àná kún mọ̀ láì, ẹ sáà padà sínú ìsìlámù. Wọ́n tó máa sọ fún mi nìyẹn. Wọn ò ní kí wọ́n bọ́ńdù mi bọ́ta, ṣùgbọ́n wọ ọmọ àní kan sọ ẹ́ síta. And they know my children are here schooling, and wọn ò ní after school, wọn ò ní wáṣẹ́. Wọ́n á lọ sí wọ́n ti wọ́n tó fẹ́ ṣe, wọ́n á gbé pálí wọn lọ síbẹ̀ ni. And wọ́n máa gbà wọ́n síṣẹ́, wọ́n á gbà wọ́n síṣẹ́. That is it. This one has done the thing to olórí burúkú nìyí. Ẹ bẹ̀rẹ̀ sí ní flag, ẹ flag tí yín á tẹ̀, ẹ máa flag, ayé yín máa yẹ. Ẹ bẹ̀rẹ̀ sí ní flag. Owó Facebook lèmi fi ń jẹun. Tọ́wọ́ Facebook rà tí mo wà nínú ẹ̀ yìí, mo tí mo wà nínú ẹ̀, tí owó Facebook rà o tí pé mo dún wájú mi ya fọ́tò rí. Tí owó Facebook rà, owó Facebook ò rà láéláé. Owó Facebook ò lè rà. Má gbé gẹ̀ẹ́sì, má gbé gẹ̀ẹ́sì, wàá ṣẹ́ ní gẹ̀. Owó Facebook ò lè rà. Abdulrahman Abdulrasaki, I will still come for you. Mi ò ní fi ẹ́ sílẹ̀ o. Gbogbo àwọn online bandits tó ẹ̀ ń kó sórí kí n tó wá ń kọ comment yẹn, I don't care. Kwara North, àwọn Nupe TV, God bless you. Abdulrasaki Abdulrahmanu, àwọn Nupe, àwọn náà ń pariwo Kwara North. Wọ́n ń pa àwọn Nupe náà nípakúpa. Àwọn Kwara North, kí ló tó ń pa wá ní Kwara? Àbúfẹ́ sọrí burúkú ni Abdulrahmanu. Àwọn Nupe náà tún sọ̀rọ̀ yìí. Wọ́n pa everybody. Ó wá bu ẹ̀kẹ́ diwọ́. Ó wá ń wò tí á yẹ o. Ah, Nupe TV, if you want to use this video, you want to cut it, cut it yo. I am speaking on your behalf now. Abdulrahmanu, Kwara North, Kwara South, ah, ní fi ẹ́ lọ́rùn sílẹ̀ o. Ó ń gba owó allocation. Governor Abdulrasaki Abdulramani, ó ń gba owó allocation, security allocation. Tinubu is paying you in millions. Abdulramanu Abdulrasaki, Tinubu is paying you in millions. Ó ń gbowó allocation. Wọ́n ń pa wọ́n nínú pé wọ́n ń pa wọ́n ní Kwara North, wọ́n ń pa wọ́n ní Kwara South. Ẹ wá dúró òkú tó sùn, ẹ wá dúró òkú tó sùn, ẹ wá dúró òkú tó sùn ní Òkè Ọdẹ ní àná. Gbogbo àwọn vigilante tí wọ́n bọ́ta ni wọ́n pa. Àwọn kọ̀ọ̀kan tí wọn ò kú, wọ́n wà ní hospital, wọ́n ṣe wọ́n yánmọ̀yánmọ́. Ìyàwó baálẹ̀, wọ́n gbé. Woman yẹn ṣẹ̀ṣẹ̀ bí ọmọ òkókó sọ́wọ́ ni, and that ọmọ òkókó tó bí, operation ló fi bí. And you say we should keep quiet because I am in my comfort zone. I am here. Mo rìn mọ́jú ni, ó ti rójú mi. Mo rìn tílẹ̀ fi mọ́ ni, ó bójú mi bó ṣe pọ́n. Mo ò tí ì sùn náà, mi ì tí ì sùn. Tó bá pè mí ṣẹ̀pá tó lọ síbi iṣẹ́ mi, àyè gbà ẹ̀, àyè gbà ẹ̀ Láti lọ síbi iṣẹ́ kan, kúrò níbi iṣẹ́ kan, and at the end of the week, wọn ò bí àwọn ọ̀gá mi re, wọn ò bí ìyá wọn re. Ìyá tó bí wọn ni mo sọ o, kì í ṣe àwọn gangan o. Ìyá tó bí wọn, tó tún wá bí ìyá láyà wọn, kó má fún mi ní check mi. Mi ò nídìí àti lówó kí tó lọ sí court. Mi nídìí àti lówó kí tó lọ sí court. Mi nídìí ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, lórí tẹlifíṣàn máa polówó fún ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ níbi iṣẹ́ o, lọ́yà wà fún ẹ o. Tó bá nìkan o, lọ́yà wà fún ẹ o. They will tell you here, don't collect, don't say "I beg." Ẹ má gba "I am sorry." Ẹ má gba "I am sorry." Tí wọ́n bá ṣe kíní kan wẹ̀, má gba "I am." Ọ̀gá mi ò fẹ́ fún mi lówó, ń sọ wá ní "I am sorry." Kíní kan ló wá ṣe kíní kan. I am sorry, I am sorry báwo? Mo ò ṣiṣẹ́ fún ẹni. Tèmi nìkan sórí Google, lọ́yà tó ń ṣiṣẹ́ fún employment kíní kan, má dẹ̀ rí, and I will contact them. Many of them will say, "Don't pay until we win the case." Ó ti gbọ́ mi dáadáa. I will not pay. Mi ní sanwó fún lọ́yà until they win the case. Ìwọ wèrè tó ṣe kẹ́ńbà game, tó bá gba ilé tí Nàìjíríà àgbà gbé ni ìjọba ìsanwó oṣù 8 wá, àwọn ìyá yìí máa sọ pé ìjọba they don't pay us, they don't. Ẹ sunkún ẹ táyà. If my oga don't pay me, I will sue him to court. Court ni court mo bára yanjú ẹ. And again, time tó fi sanwó fún mi yẹn, damages kankan ti wà tó tún máa san, because kò sanwó fún mi nígbà tí mo ní ìdówó mi, kò sanwó fún mi. So ọ̀gá mi náà ò ní fẹ́ jẹ mí lówó. Come back home, come back, come, madam, come back home. Ẹ̀yin ọmọ tó ń dòyà yín nínú ewé ọ̀gẹ̀dẹ̀, èyí tí wọ́n tó ń dó ìyá yín àwọn bàbá yín nínú ewé ọ̀gẹ̀dẹ̀. Nínú ewé ọ̀gẹ̀dẹ̀ náà ti dó àwọn ìyá yín. Nǹkan bẹ́ẹ̀ kí nǹkan ṣe kí ni ọ̀nà àwọn èèyàn ti sá kúrò lókè ọ̀dẹ. Àwọn èèyàn lè sá, àwọn èèyàn sá kúrò lókè ọ̀dẹ. A ní sá lọ lókè ọ̀dẹ, a ní sá lọ páwọn èèyàn sá lọ lókè ọ̀dẹ yẹn. Àwọn èèyàn ní sá kúrò lókè ọ̀dẹ. A ní sá, a máa fi wèrè wèrè la fi ń wo wèrè, a máa fi wèrè wo wèrè ní sá lọ fún yín báwo kẹ má bàa kú àbí. A ní sá lọ fún yín lókè ọ̀dẹ, a máa dìde. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba wa, ẹ̀yin ọba wa lókè ọ̀dẹ, tí yín á padà ta nílùú gómìnà. Ẹ̀yin ọba ìlú gómìnà, tí yín á padà yẹ̀. Ọba tí wọ́n bá fún mi ní orúkọ ẹ̀ wípé wà lára alábọ̀dé, ayé ẹ̀ máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ni o. Ògún bọ̀ máa gbé píkṣọ̀ yín bọ́tà, a máa gbé píkṣọ̀ yín lọ sí United Nations, a máa lọ lẹ píkṣọ̀ yín mọ́ bẹ́ẹ̀. Àtẹ̀yìn àtàwọn ọmọ yín àtàwọn ìyàwó yín, ẹ̀ ní wọ ìlú yìí. Ẹ tún káwọn máa wálé o. Ògún gbọ́, mi ní ìyá mọ́. Ìyá mi ló fẹ́ gbé mi wálé níjọ́ pé àkín wá wò ìyá mi. Àwọn ẹ̀ ń sọ mi jáde, mo fi ṣe ṣọ́ pé if you see my mama Osana, tell am say o, I dey for ame, I no get problem. Ìyá mi ti kú. She is the best tí mo like jù. Ó ti pa yín. Mo ò ní ìyá, mo ò ní bàbá. Ẹni ká má wà lé, àwa náà wà níbí. Tó má bí ìyá yín re, ìyá tó bí ìyá láyà yín, ẹ̀yẹ máa bọ̀ mí bí. Tí ọlọ́pàá bá gbé èmi àti yín, Abdulramonu, tí n bá rí ẹ ní airport, tí ọlọ́pàá bá kó èmi àti ẹ, kó lọ́mọ àlè ni mí. Tí bá gbọ́ dé sí airport, tí ọlọ́pàá ò bá kó èmi àti ẹ, Abdulramonu, governor Kwara State, sọpọ̀ màlè ni mí. Tí n bá sun ẹ mú, tí n bá di ẹ mú ni o, màá ẹ́ ta ibi dáńgbáná. O ti rí ìjà dáńgbáná rí? Àwọn tó bá ti mú nǹkan, àwọn oníṣòkò ṣe máa di ẹ mú nìyẹn. Màá di ẹ mú ní airport báyìí, ọlọ́pàá máa wá kó èmi àti ẹ, wàá wá ṣàlàyé n tó fa genocide nílùú mi lókè ọ̀dẹ̀. Tó bá bí ẹrẹ, Abdulrahman Abdulrasaki, máa bọ̀ ní JFK. Mo challenge ẹ, Abudu, governor Kwara State, Abdulrahman Abdulrasaki, tó bá bí ẹrẹ, máa bọ̀ ní JFK. Tí n bá sun ẹ mú, tí ọlọ́pàá bá kó èmi àti ẹ, tí wọ́n bá mú èmi àti ẹ kó jọ tiwa mọ́ sẹ́ẹ̀dì kan náà, kí lu ẹbí kó kú mọ́ mi lọ́wọ́, kí n fa iṣan ẹbí bí kó já mọ́ mi lọ́wọ́, sọpọ́ máa lè ní mí. Tó bá bí yàrá ìyá ẹ̀rẹ̀, Abdulrahman Abdulrasaki, máa bọ̀ ní JFK. Tó bá bí ẹ̀rẹ̀, tí bá ti sun ẹ mú, kí ọlọ́pàá kó èmi àti ẹ, kó lọ́ máa lè ní mí. N tó fa genocide, ẹ máa ṣàlàyé fún wa. Ṣé bàtà fẹ́ wálé ká má délé báyọ̀ ni? Ó kì táwọn ará òkèdè bá sá lọ nísìn, kí tí bá fẹ́ dé, kí n lọ dé sí Ìlọrin. Ọlọ́run ò ní gba èrò ọkàn yín, ẹ̀yin olórí burúkú yìí. Ọlọ́run ò ní gba èrò ọkàn yín. Àwọn ọba ọdẹ, wọ́n ti sá lọ sí Ìlọrin o. Àwọn olórí ibú ọba, àwọn ọba gómìnà, àwọn ẹni òfò, wọ́n ti di ẹrù wọn, wọ́n sá lọ sí Ìlọrin. Ìlọrin tẹwàá yín, wọ́n máa ṣe kábíyèsí fún yín bẹ̀. Ẹ fẹ́ kú.
Ìlè wá dágun, ìlè wá dágun, ẹ fẹ́ kú. Ọba lọba Jẹ́bà, ọba ni ọba Jẹ́bà. He is now 104 years of age. Ọba Jẹ́bà ó sì wà láyé. Over 20 something years làwọn gómìnà Kwara State ti sọ salary fún ọba Jẹ́bà because ó ń defend Jẹ́bà. Bàbá is over 100 years of age. Ọba Jẹ́bà ṣì wà ń bẹ̀, wọn ò fún ní salary for decades because olóhùn ń jà fún ilẹ̀ Yorùbá, òun ò lè gbé ìlú Jẹ́bà fún Fúlàní. Bàbá is there. Kọ́lọ́n tó bá wà lọ́rẹ̀ ẹ̀mí wọn, gbogbo àtọ́ bá máa lọ, kọ́lọ́n máa kí nǹkan wọn tó ń dùn mọ́ wọn ó síwájú wọn lọ. Bàbá is still there, ó dúró lórí ẹsẹ̀. Tá bá máa kọ̀wé ìtàn, a máa kọ̀wé ìtàn ọba Jẹ́bà, olóríire ọba, ọba àdùnnú tó dúró pé ilẹ̀ Jẹ́bà ò ní dilẹ̀ Fúlàní. Àwọn akọ ìtàn yẹn, ọba Ìgbómìnà, ọba akínní kan, ó ti sá lọ sí Ìlọrin gbà tí wọ́n fẹ́ pátán pa àwọn èèyàn ẹ̀. A máa kọ̀tàn tí yín náà bẹ́ẹ̀ ń ṣi èrè ní ẹ̀ bá ní kọ̀tàn yín ni. A máa kọ̀tàn yín, ẹ̀yin ọba Ìgbómìnà tẹ́ sá lọ yẹn, a máa kọ̀tàn yín. Òbí tẹ́ Ìlọrin tẹ́ sá lọ padà yẹn, Ògún gbọ́wọ́ Màbúdà ẹ máa padà bọ́ sí. Àwọn Màbúdà wà lọrin tí wọ́n lóde yín o, wọ́n á fa ẹ̀pọ̀n yín, ẹ̀pọ̀n yín, wọ́n máa fa ẹ̀pọ̀n yín. Àwọn Màbúdà wọ́n dúró dè yín lọrin, gbẹ̀láyé yín máa bàjẹ́ sí. Kí ló dé? Kí ló dé? Wọ́n láàlẹ́ ìbá ni wọ́n ń pè lọ́ba yín wèrè. Wọ́n kọ́kọ́ gba ìṣẹ̀ṣẹ̀, wọ́n kọ́kọ́ gba tẹlifíṣẹ́ agbára lọ́wọ́ yín, wọ́n gbé láwà nílé yín lórí. Màbúdà ń dúró dè yín, wọ́n á dó yín níwájú, wọ́n á dó yín, wọ́n kúkú ń ṣe tọkùnrin náà, wọ́n á dó gbogbo fùrọ̀ yín. Èèyàn bá gómìnà, gbogbo ìdí yín á láta, wọ́n á bà tí yín jẹ́, ọkọ̀ burúkú ni wọ́n máa fi dó fùrọ̀ yín. Ẹ̀yin wèrè, ẹ̀yin ọba, ẹ̀ sákúrò lé ọba, sákúrò lórí ìtẹ́ ọba, ọba gómìnà sákúrò lórí ìtẹ́. Táwọn bàbá yín bá sá lọ nígbà yẹn, àwọn balógun balógun, àwọn tó ti jọba jọba tó bá sá lọ nígbà yẹn, ẹ gbọ́, tó bá sá lọ, ṣẹ́yìn máa jọba lẹ́nìí? Ẹ̀yin amùsùà yìí, ṣẹ́yìn máa jọba lẹ́nìí táwọn bàbá yín tí wọ́n wà lórí àpèrè yẹn bá sá lọ? Ẹnìkan ní kí n parí Ọ̀nà Kakanfò. Ṣáàrẹ̀ Ọ̀nà Kakanfò wọn sí lórí íńtánẹ́ẹ̀tì? Ṣáwọ̀ ààrẹ kí n parí Ọ̀nà Kakanfò? Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò wọn sí lórí íńtánẹ́ẹ̀tì? Ṣé wọn pé wọ́n pa wọ́n ní Òkè Ọ̀dẹ? Wọn pé wọ́n pa wọ́n ní Baba Ńlá? Ààrẹ Ọ̀nà Kakanfò lóde tó máa ṣígun fún wọn ni. Ààrẹ Ọ̀nà Kakanfò ó sì rẹ tó ń retí wọn ní Aláàfin ò ṣígun fáwọn nígbà yẹn. Aláàfin Lámídì ìyẹn dẹ̀ ti kú nísìn. Wọn láwọn governor ti ṣígun. Governor èwo ló máa ṣígun? Ṣábùdù Ramọ́nù ló máa ṣígun? Fúlàní puppet ló máa ṣígun? Àbùdù Ramọ́nù, Àbùdù Ramọ́nù lè ṣígun ogun? Kí ni Àbùdù Ramọ́nù máa ṣí ogun? Kí ni Àbùdù Ramọ́nù máa ṣí? So wáyé tó máa pàrọ̀ Ọ̀nà Kakanfò? Kí ni mo fẹ́ pàrọ̀ Ọ̀nà Kakanfò fún? Kí ni mo fẹ́ pe Ààrẹ Ọ̀nà Kakanfò fún? Kí ni mo fẹ́ pe Ààrẹ Ọ̀nà, kí ni mo ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ń sìn? Wọn ò rí, wọn ò gbọ́, wọn ò gbọ́ àbí? Kí ni mo fẹ́ pe Ààrẹ Ọ̀nà Kakanfò fún? Ẹ̀yin ọmọ onílùú ní kẹ́ ẹ dìde. Kò sí iná kankan níbi kankan tó máa wọ̀ tó bá ṣẹbọ. Kò dẹ̀ sí àdùjọ́nà kankan tó máa wọ̀ tó bá ṣẹbọ láti defend ara ẹ̀. Kò síbi kankan tó máa wọ̀ tó bá ní nǹkan táwọn bàbá ẹ̀ gbé pamọ́ sínú ilé ló gbé jáde. Defend yourself, defend ara ẹ̀. Ọlọ́run ọba, defend ara ẹ̀. Wọ́n ń jagun ní Israel. Israel ò gbé Bible jáde. Kí ni mo fẹ́ sọ? Abudu Yunusi, Abudu, how can see Abudu Yunusi ó ní aláyé, stop ranting. So what else do I expect from ẹni tí orúkọ ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú Abudu? Abudu means ọmọ ẹrú. So Abudu Yunus, so what else do I expect from you? You are Abudu. Àwa táwa lórí péjì yìí, àwa ọmọ aládé. This page is Yorùbá Wuyì, ọmọ aládé wuyì. Ìran àwọn ọmọ aládé la wà lórí péjì yìí, but ẹ̀yin ọmọ ẹrú náà, you are invited, you are welcome. Abudu Yunus, Abudu. So how can I change the spelling of Malam? How? Báwo ni fẹ́ change the spelling Malam? Spell Malam from the front to the back, it is Malam. Then go to the back, spell Malam from the back to the front, it's still Malam. There's no way you can do Abudu. Abudu will be Abudu. That is why Abudu Rasaki, Abudu Ramoni cannot do anything because it's Abudu. So what do you want me to say? Abudu, sorry, pẹ̀lẹ́. Ẹjọ́ mi kọ́ wípé bàbá ẹ̀ ya wèrè. Kò ní ọpọlọ láti mọ̀ wípé kò jẹ́ kóun sọ ẹ́ ní Abudu. It's not my fault.
Bàbá ẹ̀ ló wọ́wọ́ tuntun alábùdù. Kòkò kí n ṣe ẹjọ́ mi, ẹbí mi kọ́. Má kanra mọ́ mi. Talk to your father. Ní kó sọ ẹ́ ní orúkọ gidi bí Abíọ́lá, Àmọ̀kẹ́, bí kò sọ ẹ́ ní bí Àjàgbé, Àkànní, Adéwọlé, Oyèyímíká, Ìfẹ́wùyí. Ní kí bàbá ẹ̀ kó change orúkọ ẹ̀. Kò kí n ṣẹjọ́ mi, ẹbí mi kọ́ náà pé bàbá ẹ̀ sọ ẹ́ lábùdù. Bàbá ẹ̀ ló ya wèrè torí ẹ̀ pé tó sọ ó bímọ sọ lọ́mọ ẹrú. Why? So I never expect anything positive from you. You are Abudu. Even Abudu Ramonu, Abudu Rasaki cannot do anything than Abudu. Wọ́n ṣe ń pa àwọn èèyàn tábùdù ò lè sọ̀rọ̀. Bunch of the same feather. A birds of the same feather, you flock together. Come on, Abudu. Àwọn ọmọ aládé ń sọ̀rọ̀, Abudu wá sọ̀rọ̀. Imagine Abudu. Imagine Abudu. Abudu is Abudu. Spell Malam from the front. Kọ́ kalẹ̀, Malam ni. Spell it from the back. It will still be Malam again. Malam cannot change. Malam will be Malam. Spelling from the front to the back, from the back to the front. Abudu. Abudu, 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 Abudu Ramonu, Abudu Rasaki, governor Kwara State. Mi ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. Ẹni tó gbóòkú àparò, ó gbé tápọn ni. Kwara North is bleeding. Genocide ló ń commit. Abdulramonu, Abudu Rasaki, Abudu Ramonu. Ó ti nù. You are committing genocide in Kwara. Kwara North is bleeding. Kwara South, Kwara West. Igbomina is bleeding generally. Tinubu, ẹ bá wa kọ sí comment section. Tinubu, we don't want to be under the Ìlọrin people again. Ìlọrin kíkiní báyìí ni wọ́n nínú Kwara. Ìlú Òkè Ọdẹ nìkan jù Ìlọrin lọ. Òkè Ọdẹ nìkan ó ju Ìlọrin lọ. But they took the capital to Ìlọrin. A fẹ́ Ìgbómìnà State. Ìgbómìnà State. A fẹ́ Ìgbómìnà State. A fẹ́ Ìgbómìnà State. Imagine Abudu tó sọ̀rọ̀ yẹn is from Ìlọrin. Àwọn bàbá wọn, they are jobless. Kò rí àgbàlagbà tó ti ní ewu lórí kó wá káwọ́ sẹ́yìn. Ẹ ǹlẹ́ ń bẹ̀rù o. A gbọ́ wípé wọ́n ní pé ẹ̀ ń bọ Ọ̀ṣun, ẹ̀ ń bọ Ọ̀ṣun ní àyín. Àwọn bàbá Àbùdù ni o. Àbùdù, you see the kind of father you have? We are the Ìgbómìnà people. A ní àfà, a ní pastors, a ní àwọn oníṣẹ̀ṣe. Kò sí àfà kankan ní ìlú Ìgbómìnà. I repeat myself. No àfà from Ìgbómìnà side of Kwara State tó máa wá káwọ́ sẹ́yìn. Ẹ ǹlẹ́ o, wọ́n ní Ọ̀ṣun lẹ́ ń bọ́ ń bí, a sì lè gbà kẹwàá bọ Ọ̀ṣun nílùú wa. A kì í ṣe nǹkan kan náà pẹ̀lú yín, ẹ kọ́ rí burúkú, ẹ kọ́ ṣì dànù. You will never see a young Ìgbómìnà tó jẹ́ Mùsùlùmí kó wá tan ring light. Ẹ á gbé ọ lọ kóòtù ni, á gbé ọ lọ kóòtù, á lọ tì ọmọlé ni, òkè kúrẹ́ lọ́ lọ. Ọwọ́ ń bọ Ọ̀ṣun nílùú wa, ọwọ́ ń bọ Ọya nílùú wa, because you guys are jobless. Orí ibú àwọn bàbá yín lọ́kàn yìí. We need Ìgbómìnà State. We need Ìgbómìnà. We need Ìgbómìnà State. You will never see àfá Ìgbómìnà kó máa sọ pé ẹ̀ ń bọ Ọ̀ṣun níbì kan. Kí ló kan àfá Ìgbómìnà? Á lọ mọ́ṣáláṣí, á lọ kírun. Pásítọ̀ á lọ church, á lọ sí Ọlọ́run ẹ̀bẹ̀. Then àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe wọn peacefully. We are peaceful people. Àkọ́ kì í ṣe oníjàgídíjàgan. All the religions are all welcome ní Ìgbómìnà State. If you are from Ìgbómìnà, all the religion, you are welcome. Musibawu, ẹ ti rórúkọ ẹ. Musibawu, you are useless. Musibawu, it's not my fault. Musibawu, wípé orí bàbá ẹ ò pé tó ṣiṣẹ́ ní Musibawu. Musibawu níbi tí Adérìnsọ́lá, Oyèṣọlá, Ọpẹ́mipọ̀, Ọpẹ́yẹmí, máa wà orúkọ yẹn bó ṣe ń flọ̀, máa wà orúkọ yẹn, Ọbaṣọlá, Olúwa dúró tì mí, Rótìmí, Ayọ̀kúnmi. Bàbá ẹ̀, because bàbá ẹ̀ wà dumb, orí bàbá ẹ̀ ò pé, ó gbé okó òṣì, ó kó tó yẹ kó lo condom, ó sọ ọmọ ní Musibawu. Musibawu, Musiba ṣe máa wá wù? Ṣé wọ́n fi fertilizer sí Musiba ló ṣe wù ní Musibawu? Are you normal? But bàbá tiẹ̀ ò tiẹ̀ normal. Musiba, Musibawu, èèyàn sọ ọmọ ní Musibawu. Àwọn bàbá wọn nìyẹn. Ẹ pẹ̀lẹ́, ọkà wọn ò lè dúró dáadáa mọ́. Tinubu, we want Ìgbómìnà State. Ìgbómìnà State. Tinubu, we want Ìgbómìnà State.
Musibawu, ó ti ó dùn pọ̀ rí mọ́ pọ̀pẹ̀. Bàbá ẹ̀ òkè wọn pátá. Ẹ̀ ló máa ń fi ẹ̀pọ̀n kó káàkiri nínú ṣòkòtò báyìí, gbalagbolo gbalagbolo gbalagbolo. Bàbá Musibawu kò kí wọn pátá, ó máa fi okó káàkiri nínú ẹ̀pọ̀n báyìí, gbalagbolo gbalagbolo gbala. Ó kàn rí ìyá, ó kàn rí ọmọ kan ní òkè ṣe pé ìyá àwọn ìyá wọn 7 years náà máa ń lọ sílé ọkọ. Ó kàn rí ìyá, ó kàn rí wèrè kan tó kàn ṣe pẹ̀kẹ̀lẹ̀ bẹ́ẹ̀ pẹ̀kẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ó kàn mú mábẹ́ káńtà ní chukwu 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 chukwu. Ìyá Musibawu tó yẹ pé àwọn Fúlàní ti jábàálẹ̀ ẹ̀ tẹ́lẹ̀, ó sàkàlà máa ń jẹ ẹ̀. Ìyá wá dé o, ó bá gbóyún dé, oyún ti yá o. Ṣùgbọ́n torí bàbá náà pé ó bá bímọ, bá sọ ní Musibawu. Ẹ wo orúkọ Musibawu, Musiba, Musibawu, orúkọ bíi kájọlà, ìfẹ́ ló dùn, ìrẹ́pọ̀ dùn, Ayọ̀mídé, tinú tinú Olúwa, àwọn orúkọ gidi. Ó sọ wọn ní Musiba, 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 Musibawu, Musiba. Ọlọ́mọdé arógun Musiba, olórí ibú. Àwọn bàbá yín wà tó dín káwọ́ sẹ́yìn káàkiri. Ẹ má dára yín láàmú, ẹ̀kọ́ pé ní Musibawu, Musibawu. Ó dùn, ó dùn, ó ti fẹ́ comment pa. Musibawu, ó dùn, ó dùn. Ẹ. Ọ̀dẹ̀ ni wọ́n Èbúté Castle. You are making it a joke and the tribal issue because you are not on ground. Ta ló ń wọ Èbúté Castle? Èmi ò ń ṣe Rámọ́tà o, Rámọ́tà ní kò lọ sponsor. Èbúté Castle sponsor Rámọ́tà kan yẹn ni. Because I am not on ground. Wọ́n fà mí wálé náà. Ìwọ́n tó wà long ground, tó bá jí ẹgbẹ́, tó má dẹ̀ pa ẹ́, màá ṣe free advert for free broadcast fáwọn family ẹ̀. Olóhùn Èbúté Castle. Rámọ́tà tó manage sórí Rámọ́tà manage ni. Màmá wa sórí page mi o, kó má wá kábùkù o. Èbúté Castle, Èbúté Castle, ṣọ́ ara ẹ, kó wá delete comment, kó rẹ kó lórí page. Rámọ́tà tó manage, àǹtí Rámọ́tà sórí manage ni. You say I am making it tribal. Ọmọ èèyàn tó pa lókè ọ̀dẹ̀ lánàá ni. You are making it tribal because you are not on ground. Wọ́n tó wà long ground, kí lórí ṣe? Kí ni Dáúdà ẹ̀ dà? You are on ground, kí làwọn family, kí lórí ṣe? Èbúté Castle, Rámọ́tà lè fi ń cash out. Who the hell are you? Kókó ṣíkọ́ lórí page mi kí tó ṣáì sí blocking. Olóhùn Èbúté Castle, ẹni yẹ̀yẹ́, ẹni yẹ̀yẹ́. Èbúté Castle, gbàbẹ́ẹ̀gò má mi ò sí lára àwọn tó ń gbowó lọ́wọ́ yín o. Mi sí lára àwọn because you are not on ground. Are you kidding me? Ọmọ èèyàn tó pa lókè ọ̀dẹ̀ lánàá ni. Abdulrasaq Abdulrahman, ó máa nù ni, ó máa nù. Gómìnà Kwara State, mi ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. Ta ni kó block èmi? Mo pè é wá síbi ní ó ya wèrè ní Èbúté Castle. Ṣé ó ya wèrè ni? Wọ́n tó rí Rámọ́tà manage ló fẹ́ máa manage page mi fún mi. Block mi, èmi mo invite ẹ ni. Ẹ máa wo Èbúté Castle, àbí kí ló pe rẹ o? Ṣé èmi ni mo invite ẹ? Kó ṣíkọ́ lórí page mi. Tó bá dẹ̀ wà ń bẹ̀ wọn kò máa sunkún lásán ni. Àwọn Musibawu, àwọn Giwa. See, Èbúté Castle, you go explain tire o lórí page. O máa sunkún sunkún sunkún. Jobless woman. That's there you are, there you are. Musibawu sọ pé jobless woman ni mí. There you are. I am jobless. Mi ì níṣẹ́. Má ṣe tán sìn, máa mú card EBT. Musibawu, let me tell you something. Mi ò níṣẹ́ o. I am jobless, just like àwọn bàbá yín tó máa lọ bá wọn yẹn lọ́sùn nílọrin. Ó dùn wọn, ó jó wọn lára. Àwọn bàbá yín tó máa káwọ́ sẹ́yìn lọ bá yẹn lọ́sùn. Ẹ lè máa sọ̀sùn níyà yín o. Àwọn youth yín náà wọ́n á tọ́ ring light ẹ̀wọ̀n. Musibawu, tell me, ọmọ bàbá yín yìí tí ò ní case, àfẹ́yọ̀ kan ní case 600. Ẹ má fi orí red sí comment ẹ ṣáà kó máa kan tó ń kọ yẹn. Èèyàn àfẹ́yọ̀ kan ó ní kíní máa ń pè kíní yẹn náà. We have 600. Èyí tẹ́ ń gbéra yín lọ sí court. Àfa àwọn olórí láti gbóná tó gbé lọ sí court. We want Ìgbómìnà State. À kì í ṣe kankan náà. We want Ìgbómìnà State. Ìgbómìnà State, à kì í ṣe kankan náà pẹ̀lú yín, Èbúté Castle or whatever you call yourself. Ìwọ tó láti Rámọ́tà manage. Rámọ́tà ló ń ṣe bóyá ń ṣe yẹn, orí manage ní orí manage náà. Èbúté Castle manage, ó manage actress. Àwọn fẹsẹ̀ rìn káàkiri, ó tẹ̀lé ra mọ́tò kékeré kan, bóyá mọ́tò $1,000 kọ̀ọ̀kan tẹ̀ gbé tí Rámọ́tà nídìí, ó ò lè ṣe yẹn. Wèrè la fi ń wo wèrè. Ẹ̀hẹ́, ẹ̀jẹ̀ ń dẹ́ lóòmù sí báwo. Ó ní mi ì níṣẹ́, mi ì níṣẹ́ o. Bó ṣe wo mi ì níṣẹ́ o, mi ní àìṣẹ́ kẹ̀. But níbi bíi tí n bá níṣẹ́, má lọ apply fún EBT. Musibawu, Musibawu, má lọ apply fún EBT. Mo kàn tó ń pè ní EBT káàdì ni. Mo lè fi wọ store kí n fi lọ ra oúnjẹ, ìjọba ló máa sanwó ẹ̀. Tí mo bá níṣẹ́, màá lọ apply fún shelter. Ó máa wọn hòtẹ́ẹ̀lì tó máa ń kọ́ ní Nàìjíríà yẹn, hòtẹ́ẹ̀lì ńláńláńlá yẹn.
Ìjọba tó wà níbí máa ń ra àwọn hòtẹ́ẹ̀lì yẹn pa, wọ́n wá sọ di shelter. So tí mo bá níṣẹ́, máa lọ apply fún shelter, wọ́n máa fún mi. Ìjọba ló máa sanwó ilé yẹn, àwọn náà máa sanwó gas tí màá máa fi dáná, omi ìwẹ̀ mi, àwọn náà máa sanwó ẹ̀, electricity tí mò ń lò, àwọn náà máa sanwó ẹ̀. Tó bá di weekend, wọ́n máa fún mi ní card tí màá fi lọ sí laundry, tó pé mo ò níṣẹ́. Musibawu ntọ́ ìṣọ́kì. Tí bá tún jáde lọ, ìjọba ìlú máa fún mi ní metro card. Ṣé wọn pé mi ì níṣẹ́, wọ́n á fún mi ní metro card tí mo lè fi máa wọ train, tí mo lè fi máa wọ bus láì sanwó, tó pé mo ò níṣẹ́. Musibawu, ìṣọ́kì, ìṣọ́kì, tó pé mo ò níṣẹ́ ni. Mo fẹ́ lọ sí hospital, máa lọ sí hospital, Medicaid wà fún mi, tó pé mo ò níṣẹ́. Musibawu alpha, Musibawu, ìṣọ́kì, tó pé mo ò níṣẹ́ ni. Wọ́n máa fún mi ní data, tó pé mo ò níṣẹ́, 24 hours, 24/7, 365 days a year, tó pé mo ò níṣẹ́ ni o. Musibawu, Musibawu, torí ẹ̀ ni. Tó bá dẹ̀ gbá mi létí, wọ́n máa fún mi ní lọ́ọ̀yà lọ́fẹ̀ẹ́, torí pé mo ò níṣẹ́. Musibawu, you fit enjoy that kind thing? No. Wọn ò bí ìyá ẹ̀ rè. Ìyá ẹ̀ tó ń ṣiṣẹ́ gan, sọ́sọ́ salary fún ìyá ẹ̀ tó ń ṣiṣẹ́, sọ fún ní salary. Nupe, ó rà pé Nupe fẹ́ join mi ìdẹ̀ wọ́n yé mi, wọ́n yé ṣe kínní yẹn. Ok, Nupe TV, mi wọ́n yé ṣe o. Nupe, tó bá ráyè wọlé, mi wọ́n yé o. Tó pé mo ṣe, Musibawu, ó ti gbọ́, tó pé mo ò níṣẹ́ ni o. Mi ì níṣẹ́, ó ti ní mi ì níṣẹ́, fine, mi ò níṣẹ́, but tó pé mi ò níṣẹ́, ìjọba will do all those things for me, tó pé mi ò níṣẹ́ ni. And àwọn ọmọ mi máa lọ sí school, ìjọba máa fún wọn ní, wọ́n máa lọ sí school lọ́fẹ̀ẹ́, wọ́n máa fún wọn ní gbogbo tó máa ní láti lò ní school, wọ́n máa fún wọn ní kọ̀ǹpútà, tó pé mo ò níṣẹ́ ni o. Ẹnìkan fẹ́ join show yìí. Nupe, Nupe, are you joining? Tó pé mo ò níṣẹ́ ni. O ti ní mi ò níṣẹ́ o, mi dẹ̀ jiyàn pé mo níṣẹ́, mi ì níṣẹ́, ṣùgbọ́n ìjọba will do all those things for me. Àwọn ìyá ẹ̀ tó ń ṣiṣẹ́ Nàìjíríà, ṣọ́ sọ salary fún wọn? Eléyìí ibú tí ń sunkún jẹ́jẹ́. Musibawu, Musibawu, ọmọ àlè olóhùn Musibawu, orí ìyá ẹ̀ ò dáa. Nupe, mo fẹ́ gbé ẹ wọlé, mi ò rí ẹ gbé wọlé o. Orí ìyá ẹ̀ kò dáa. Àwọn tó pa lókè ọ̀dẹ, ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀ religion, àwọn tó pa lókè ọ̀dẹ, Ganiyu, Asisi, Ramoni, Sule, àwọn 98% àwọn tí wọ́n pa lókè ọ̀dẹ ní àná, they are Muslims. 98% nínú 100, no, 98 kọ́, 99.5%, 99.5% àwọn tí wọ́n pa lókè ọ̀dẹ, they were Muslims kó tó pé wọ́n pa wọ́n lánàá. Ibi tẹ́ ẹ gọ̀ sí nìyẹn. Ìyà taking it a religion. Ṣáwọn Súlẹ̀ tó pa yẹn, ṣé Kírísítẹ́nì ni wọ́n? Ṣóníṣẹ̀ṣe ni wọ́n? Aláwọn ìyá yín, ó yẹ kí àwọn ìyá yín kó máa try, kó máa sọ fún àwọn bàbá yín ẹlẹ́pọ̀n jàwàlà jàwàlà, bàbá Musibawu ẹlẹ́pọ̀n jòbòlò jòbòlò, ẹpọ̀n ní pàǹlà pàǹlà, ẹpọ̀n bàbá ẹ̀ jọ̀bọ̀lọ̀ jọ̀bọ̀lọ̀. Ó yẹ kó lè sọ fún kí ìyá ẹ̀ náà, òun náà gọ̀ ni, tí ó bá gọ̀ ni, ó yẹ kó lè sọ fún ìyá ẹ̀, bàbá ẹ̀ pé ẹpọ̀n yìí, tọ́jú ẹ̀. Ó kàn mí ẹpọ̀n gbòlògbòlò gbòlògbòlò gbòlògbòlò, ó kọ́ ẹpọ̀n gbòbò yẹ ẹ̀, ó bí mo sọ ní Musibawu. You see, Musibawu, I am here, my families are here, my children are here enjoying. Àwọn ọmọ mi wà níbí bíi, àwọn ọmọ mi wà níbí bíi tí wọ́n ń gbádùn. Bẹ́ẹ̀ ṣé tá bá kúrò nílùú òyìnbó, ṣáà ní wá sílé mọ́ ni? Ṣé àní wá sílé mọ́ ni? Wọ́n pa àwọn èèyàn, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀sìn, sọ̀rọ̀ ẹ̀sìn lélẹ̀. Àwọn tí wọ́n pa lóòkèdè lánàá, Muslim ni wọ́n, 99.5% wọn. Mi ò bóyá Christian ẹ̀yọ̀kan gan wà nù wọn, bóyá 100% wọn Muslims. Wọ́n pa wọ́n dànù. Ìyá talking about religion, orí ìyá ẹ̀ ò dáa pẹ̀lú ìwà àti religion ẹ̀, igbó ló máa kú sí. Olórí ibú ẹni òfò Musibawu. Jọ́ tó má ti pa ìyá ẹ̀, Ọlọ́run, Ọlọ́run pè mí, ọ̀fẹ́ ni máa bẹ́ẹ̀ broadcast ẹ̀. Jọ́ tó má pa ìyá ẹ̀, Musibawu, jọ́ táwọn agbésùnmọ̀ bá wọlé, tó bá kó ẹ̀pọ̀n fún ìyá ẹ̀, pè mí, Ọlọ́run mi ní gbowó lọ́wọ́ ẹ̀, ọ̀fẹ́. He said something. Yes, ó ti sọ̀rọ̀. Máa padà ṣe ṣó tí máa délé. Máa ṣe ṣó, mo kàn fẹ́ ṣe, mo kàn eléyìí, mo kàn fi ń ṣe kí time, kí fi while away time ni, kí time fi tó. Time bá ti tó ń sìn, ẹ̀hẹ́n, tí má ti délé, máa lọ ṣiṣẹ́, máa lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Musibawu lóhun ti òun successful láti distract mi. Àní mo sọ fún ẹ pé ìyá ẹ òpònú ni. Gbogbo àtó ti kọ first comment, gbà tó ti kọ first comment, wọ́n pè mí dẹ́ lóhùn torí mò ń sọ̀rọ̀ fún Abdulramoni lọ́wọ́. Ìgbà tí mò ń dẹ́ lóhùn, ìgbà tí mò ń ṣe pleasure ni. Mo ti ó pé mo ti ń ṣeré, mo ti ń ṣeré, mo ti fún Abdulramoni lọ́rọ̀ tí mo fẹ́ fún. Eré lókù tí mò ń ṣe. Àwọn tí mo wà lórí show mi, wọ́n mọ̀ mí dáadáa. Eré lókù tí mò ń ṣe lọ́wọ́ báyìí. Musibawu, mo like ẹ gan. Musibawu, ọmọ bàbá ẹlẹ́pọ̀n, jàbàlà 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 jàbàlà. Àwọn bàbá wọn ọmọ káwọ́ sẹ́yìn báyìí. Á tì ọmọ lẹ́ni, á lọ sẹ́wọ̀n ní òkè kúrá straight. Ọmọ bàbá aláìníṣẹ́, àwọn bàbá Musibawu olóhùn òun successful láti distract mi. Mo ti ṣe church, mo ṣe tán, mo máa pa ẹni máa fi parí Musibawu. Ẹ mú bàbá tó káwọ́ sẹ́yìn yẹn, bàbá Musibawu, ọ̀hún tó wọ pátá, ẹkùn wọn mì lẹ́yìn báyìí. Ẹkùn bàbá Musibawu, ẹkùn ẹ̀ mì lẹ́yìn. Ẹ wò ó. Àbùdù Musibawu, pẹ̀lẹ́. Òkè ọdẹ, òkè ọ̀dẹ̀dẹ̀, ilé mọ́kùlù mi lójú. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ ká gbìyànjú ká dìde láti defend ara wa. Defend yourself. It is never a crime. It is a necessity. It is never a crime. It is a necessity. Defend yourself. Defend your life. Tó ti gbọ́, má jẹ́ kán tún ẹ pé tó bá dé ọ̀run, ó máa wà àlùjọ náà. Àáfàá tó preach fún ẹ pé ẹ tó bá dé ọ̀run, wàá gba 72 virgin. Àáfàá gan tó rí bá fọ́ máa lo paracetamol. I am telling you the fact. I am just telling you the fact. Àáfàá ẹ tó preach fún ẹ wípé ẹ kinní kan, ẹ mọ́jà, tẹ bá dọ́run, ó máa wà àlùjọ náà. Àáfàá ẹ tó rí bá fọ́ máa lo paracetamol. Wáyé tá àáfàá ẹ òkú kó lọ sálùjọ náà? Don't be a fool. Don't be a non-entity. Don't be a non-entity. Protect yourself. Defend yourself. You see, the way I am talking now, ó ń hit àwọn wèrè yẹn hardly. Trust me. Ṣó tí mo ṣe lánàá yẹn, ó wọ̀ wọ́n ní akínyẹmí ara, ó dùn wọ́n gan, ó dùn àwọn bàbá wọn, ó dùn wọ́n burúkú burúkú. Èní ìsìn, wọ́n ti gádà àwọn ọmọ yẹn pé tàtó bá ti ń sọ̀rọ̀, ẹ lọ, ẹ lọ flag ẹ. Mo rí tẹ́ ń flag ẹ pé mi sọ̀rọ̀ ńbẹ, ìpàdé ń flag pé mi sọ̀rọ̀. Ìyálà yà yín. Èmi ò yó ni, ebi ò pa mí. Owó Facebook kọ́ lè máa fi jẹun. Láéláé, owó Facebook, èló ní Facebook ń sùn? Owó Facebook kọ́ lè máa fi jẹun. Irú àwọn mùsùlùmí yẹn ń sìn, after some times na wọ́n máa wá sínú inbox mi, "Madam, please help me." Mo sì wọ́n tún Yorùbá tó bá tún wà kọ́, ó máa fọ́ ni. Mo sì ń bá yín ṣeré ni o. A ò sì mọ̀ wípé kinní kan kinní kan, ìyàwó wọn máa bímọ, wọn ní owó hospital san. We don't want to live like that. Don't let anybody confuse you wípé má ṣẹbọ, má ṣoògùn. Tó bá yẹ pé o ní èké lọ́wọ́, confam. Àbó bá ní ẹ missile, mo lè ní kó má ṣẹbọ, kó má ṣoògùn. Missile Russia, ẹ̀hún kí ló kọ, Israel, wọn tó fi ń jà nìyẹn. Mo lè ní à má ṣẹbọ o, má ṣoògùn o, lọ kó nǹkan tó ní nǹkan ogun tó ní, but o ò ní nǹkan ogun. Tó bá yẹ pé gbérí ọdẹ tí bàbá ẹ̀ ní nílé, bí àwọn tó mọ̀ nípa ẹ̀, ọ̀gbẹ́ni, gbé jáde o. Tó bá ní àfò, tó ní oyin, tó ní nǹkan tó bá wá, ọ̀gbẹ́ni, ayé tá a wà yìí, gbàgbé pa ọ̀run o. Ayé la, ẹni tí ò bá kú ò ní lọ sọ́run. Ayé la máa ṣe ká tó sọ ọ̀run. Ò sure fún anybody. Ọ̀run tó ń wò yìí kò sure fún anybody. Ó fẹ́ gbọ́, ọ̀run sure fún àwọn ìjọba Nàìjíríà ju wọ́n tálíkà lọ. Ìjọba Nàìjíríà tó ń gbádùn láyé, ọ̀run tún sure fún wa according to àwọn ìwé tí wọ́n gbélé wa lọ́wọ́. Ọ̀run sure fún wọn o. Number one, wọ́n ní kẹ́ máa kí wákàtí 5. Ẹni tó bá lè kí wákàtí 5, tó bá ráyè, bóyá àwọn kan ṣe kíní kan kíní kan kó ṣe kíní kan. Òkè tó wá pé àwọn ìjọba Nàìjíríà, wọn rí wákàtí 5 gbé kán kí, tó máa lọ gbólóṣó. Wọ́n máa ń fọ̀ gan àwọn ìjọba Nàìjíríà, àwọn máa ń fọ̀, olórí ibú ni wọ́n. Wọ́n lè má rí wákàtí 5 kí. Wọ́n ní kẹ́ lọ sí hajj tó bá wà, wọ́n máa lọ sí hajj o. Ọdọọdún náà ń lọ. Wọ́n láwọn ibìkan wà tó kọ́ ti máa ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní hajj. Ṣùgbọ́n àwọn ń lọ síbẹ̀, wọ́n lọ ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìyá ẹ̀, Nàìjíríà ni bàbá Musibau máa kú sí, kò lè rówó lọ sí hajj. Wọ́n ní kẹ́ yan sàká, àwọn yan sàká, wọ́n tún yọ súlè, kódà wọ́n yọ Mùnírù, wọ́n yọ Musibau. Sàká tó ń yàn lójúmọ́ ló ń lọ yẹn. Wọ́n ní kẹ́ kí náà tún ní kẹ́ ṣe? Ẹ yan sàká, ẹ lọ sí hajj. Kí náà ní kẹ́ ṣe? Wọ́n ní kẹ́ gbàwẹ̀ Ramadan. Ìwọ tó bá lè gbàwẹ̀, kó bọ́ ẹnu, bóyá 100 wọ́n ní kó bọ́. Ọmọ yẹn táwọn ń bọ́ nínú àwẹ̀, at least wọ́n ti gba 4 over 5. Ẹni tó bá lè gba 4 over 5, kí ló gbà yẹn? Kì í ṣe pass mark.
Ìyá ẹ nínú àwẹ̀ gan, tó bá gbàwẹ̀, ò ní rí sàárì jẹ dípò tó máa rówó òṣìnú àwẹ̀ òṣù ọ̀. Táwọn bá tún gbàwẹ̀, ìmúra náà tó máa lọ gbàwẹ̀, á wà ní múra ni wọ́n lọ gbàwẹ̀ níbẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ máa bá ayé yín jẹ́ fún next year. Á ṣe meeting pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n bàbá Musibawu àmì tẹ́bi tí ń pa àtìyá Musibawu tó ti ń sọjọ́ mọ́ra wọn lọ́rùn. So àwọn máa gbádùn láyé, wọn tún máa gbádùn lọ́rùn tọ́run bá wà ní, tọ́run bá wà ní, because I don't believe in ọ̀run wà. Lórí irọ́ ni gbogbo ẹ̀, lórí irọ́. They are just keeping all the set of Musibawu, they are keeping them into bondage. They put them in chain with ẹ̀sìn. Ẹ̀sìn ni wọ́n fi àwọn bàbá Musibawu, ìyá Musibawu, ẹ̀sìn ni wọ́n fi wọ́n sínú bondage. Please, my people, my people, ẹ má jẹ́ kí ẹnìkankan fi ẹ̀sìn tàn yín. If you have what to protect yourself with, protect yourself, defend yourself, defend ara ẹ o. Kò lè ṣe ní mẹ́nu mọ́, ṣe ní mẹ́nu mọ́. Gbogbo àwọn Musibawu yẹn, wọ́n balógun lèmi. Bàtà wa ti wá ń jagun, àwọn bàbá Musibawu wọ́n wà lábẹ́ abẹ́ bẹ́ẹ̀dì, abẹ́ bẹ́ẹ̀dì náà tó ti ń ya aṣọ. Àwọn ìyá Musibawu mú bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọ́n fi ti àwọn bàbá Musibawu mú abẹ́ bẹ́ẹ̀dì ni. Wọn bí bàbá Musibawu rẹ̀ kó jáde tó ló fẹ́ sórí burúkú ni, because bàbá Musibawu gan ò ní làákàyè. Wọ́n ti sọ bàbá Musibawu pé má pààyàn o, even tẹ́ni tó bá fẹ́ pa ẹ́ náà, má pa á. Abdulramonu Abdulrasaki ti sọ̀rọ̀ náà, wọ́n ní kẹjẹkẹ ìwé ẹ̀ kàn ẹ má ẹ̀ka jà o. Lẹ́yìn tó pa ìmọ̀ye èèyàn, dozens èèyàn, Abdulramonu ti sọ̀rọ̀, tó jẹ́ olórí wọn gan, Abudu ni. He is senseless because he is Abudu. Ẹrú will always be ẹrú. And all this Abudu Abudu, don't let anybody deceive you with ẹ̀sìn ní kinní kan, ẹ mọ̀ṣẹ̀ kinní kan. Irọ́ ni gbogbo ẹ̀. Defend yourself, defend ara ẹ o. Defend ara ẹ, defend yourself, defend ara ẹ. Tó bá wọlé, ẹ wá ń sá lọ síbì kan, kinní kan kinní kan. Abudulayi Abudu ní ẹ̀kọ́ ìbánisọ̀rọ̀, àwọn bàbá yín lẹ́kọ̀ọ́ ìbánisọ̀rọ̀. Abudulayi Abudulayi, kí lórúkọ ẹ? Yunus Abudulayi, àwọn bàbá yín ò lẹ́kọ̀ọ́ ìbánisọ̀rọ̀ náà. Let me ask you some questions. Ẹ má bínú, ẹ̀yin èèyàn, mo ti parí show. If you want to go, you can go. Abdullahi Yunus, let me ask you some questions. Ó ní pé èmi ò ní ẹ̀kọ́ ìbánisọ̀rọ̀. Àwọn bàbá yín àtàwọn bọ̀dá yín lórí íńtánẹ́ẹ̀tì, mélòó nínú wọn ló ti gbéra wọn lọ sí court? Mélòó nínú wọn ló ti sọ fún àwọn bàbá yín pé ẹ̀yin orí rẹ ò pé, o ti jáwèrè, máa ra pampers fún ẹ? Abudu Yunus, àwọn bàbá yín àtàwọn bọ̀dá yín lórí íńtánẹ́ẹ̀tì, mélòó nínú yín lẹ ti gbéra yín lọ sí court? Pàtàkì lọ́lọ́run lọ sí court níjọ́ kìíní àná, táwọn èèyàn sọ pé kíní kan kìíní, èmi mo bọ́tà tí mo sọ̀rọ̀, mo ní ẹ̀ mo mọ̀ yín dáadáa, mo mọ̀ yín. Ṣé kò tí mo sọ òṣè? So tẹ́mi bá lẹ́kọ̀ọ́ ìbánisọ̀rọ̀, bàbá yín tó ń gbéra wọn lọ sí court, ṣé àwọn lẹ́kọ̀ọ́ ìbánisọ̀rọ̀ àtàwọn ìyá yín? No, come tell me. Àwọn bàbá yín tó lẹ́kọ̀ọ́ ìbánisọ̀rọ̀, káwùlà gbàtó ń tó Abudu káwùlà, bàtà Abudu káwùlà ń ṣe ọmọ tó pẹ̀lú àwọn àtọkọ ẹ̀, bóyá ọkọ ẹ̀ ni o, bóyá boyfriend ẹ̀ ni. Táwọn bàbá yín bá lẹ́kọ̀ọ́ ìbánisọ̀rọ̀, ṣó yẹ kán gbé fídíò yẹn sí gbangba? Ṣòkó wà lọ́wọ́ mi, ṣòkó wọ́n send ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì ibi tí káwùlà ti ń àwọn pé ọmọ pàlàjà ni, ẹni tó ń ṣẹ̀sìn ni. Ṣòkó mi náà mo bọ́ta fún nígbà yẹn, èmi tí mo bọ́ta tí mo jà fún nígbà yẹn náà ni. Táwọn bàbá yín bá lẹ́kọ̀ọ́ ìbánisọ̀rọ̀, ṣó yẹ kán gbé fídíò yẹn jáde? You guys are Abudu. Abudu will always be Abudu. Abudu níyín, Abudu náà lè máa jẹ́. Kò sí pásítọ̀ tó máa dánwó ẹ̀ wò. Oníṣàngó ò ní ṣerú ẹ̀ láéláyé. Kó oníṣàngó rí oníṣàngó níbi tó ti kò sẹ́ni tí ò kì í ṣe o. Ah, pásítọ̀, everybody ló ń mú nǹkan, everybody ló ń fa nǹkan, ló ń mú nǹkan. Tó bá wọlé tán, wàá túra lẹ̀ fọ́kọ ẹni, ẹ máa ṣe gbogbo eré. Kò sí pásítọ̀ tó lè ṣerú ẹ̀, àbí pásítọ̀ tó lè ṣerú ẹ̀ wà? Kò sí oníṣẹ̀ṣe ọlọ́yà ò ní dánwó ẹ̀ wò, ológun ò ní ṣerú ẹ̀. Kán gbé ẹni tó mú okó, kán gbé, kán wá gbé picture ẹ̀ jáde láyéláyé, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Abudu Yunusi àti Musibawu, àwọn bàbá yín wèrè, àwọn bàbá yín wèrè, wọn gbé bọ́ta ni. What are you telling me? I don't need to talk to governor like this. Orí ẹ̀ ò pé, àlórí yín ti yí. Who is the governor? Civil servant ni governor. Ah, Ọlọ́run ọba, wọ́n máa ti jẹ́ kórí àwọn èèyàn yìí. Ó ní yes, but you don't need to talk to the governor like that and your kings. Olórí burúkú ọmọ àlè sí ẹ̀hún Yunusi, please go back to school.
Your governor is a civil servant. He is there to serve you. Ah, Abudu ọmọ àmọ̀túnmọ̀ governor ooo, Ọlọ́run o, èso èso Abudu president wa níbi bíi wọ́n máa ṣe bèbí ọmọ agbá díẹ̀. Ojoojúmọ́ náà fi ṣe yẹ̀yẹ́ lórí internet. Ohun tó bá ṣe tí ò bá dán, máa fi ṣe yẹ̀yẹ́, wọ́n máa bú, wọ́n máa gbé ṣépè, then wọ́n máa amend. But because you are Abudu, you don't even know your governor is there to serve you. You don't even know pé governor ò lẹ́tọ̀ọ́ láti fìyà jẹ. Ìwọ ló lẹ́tọ̀ọ́ àti sọ pé governor tó ṣe yóò dáa. You don't have to do this. Ìwọ ló lẹ́tọ̀ọ́ ẹ̀. Oríṣòwò rẹ ni. Oríṣòwò rẹ because it's not Abudu. Orí Very Dark Man because it's not Abudu. Because you are Abudu. Lack of education, God bless you. Because you are Abudu, you don't even know pé civil servants ni governor ẹ jẹ́ fún ẹ. In a working country, in a normal country, this is the way you approach your governor. Come on, baby. Come on. Ah, Ọlọ́run. Bisimilayi kú ẹ̀hún líláfi o fábùdù. Ọlọ́run jẹ́ kí Àbùdù Yunus kó mọ̀ pé civil servant ni governor òun jẹ́ fún o. Ọmọ iṣẹ́ òun ni governor òun o. Òun lòun elect ẹ̀ débẹ̀ o. Òun dìbò fún ní débẹ̀ ni pé election ẹ, your vote, ó fi wọn níṣẹ́ ni. Many of them came out wípé àwọn fẹ́ kó wá rán wọn níṣẹ́. Ìwọ ló dìbò fún Àbùdù Ramonu láti rán Àbùdù Ramonu níṣẹ́ kó lọ ṣojú ẹ. Àbùdù Ramonu is a civil servant. Ó rán níṣẹ́ ni, so you can talk to him tó bá jẹ́ṣẹ́ yẹn dáadáa. Bisimilayi lílàáfì, bisimilayi rahman rahim, ìlàáfi kọ́rẹ́ṣì ìlàáfi imú ìlàtà ṣìtá ìwà ìsọ ìfádà àbùdó wà bá àzàlẹ̀ bẹ́ẹ̀ alẹ́ dí àti àmọ́ omi ju ìwà àmọ́ náà omi ní àófin. Ẹ jẹ́ àkàkùrì sí yù fún gbogbo àwọn àbúdù tó wà lórí ṣòwò alẹ́ nìkan lọ́wọ́ wá sí wọn lọ́pọlọ. Bisimilayi rahman rahim, aláwùlá ilá ilá wà láàyè lùkọ yìí mù látà ọ̀hún sì náà wà lánàá òmùlà ọmọ fi sàmọ́ wà tí wọ́n fi láàgbè mọ́sà lẹ́sí ẹ̀sìfà ìdáwó làbí ìsìn ìyá alámọ̀ báyìí náà ẹ̀rí wọn máa fà wàlá ìtúnà bí ṣe ìmí ní mi làbí wọ́n ṣáà wá sí àkòrí sí yù sàmọ́ wà tí wà lágbọ̀ wàlá yahudu ìfìsí òmò wa wà ní ìrìn àzìmí. Àmì bá ṣe àmì méje àmì. Àbúdù Yunusi, your governor is a civil servant. Your governor is a civil servant. Tí wàá pè pé mo rán iṣẹ́ ní kó lọ ṣe security fún ìlú ọ̀dẹ̀ ní ẹni. Owó security Tinubu ti kọ fún governor Abdulramoni. Abdulramoni, owó security wà lọ́wọ́ ẹ̀ to protect your life and your properties. Abdulramoni kówó yẹn sápò. I am helping you to call on Abdulramoni. You are flagging my show. I am helping you to tell Abdulramoni pé owó Yunus ṣọwọ́ èmi tí mo wà l'Amẹ́ríkà yìí, kò yẹ kí n dá sọ̀rọ̀ yín. Àwọn tó wà ní Nàìjíríà tó ń jẹ́ àwọn olórí yín, tó bá jí owó yín ní Nàìjíríà, Amẹ́ríkà bí náà máa wá kó sí wọ́n gbọ́n. Many of them wọ́n ní bank account ní Amẹ́ríkà bíbí tí wọ́n kówó sí. Owó tí àwọn olórí yín jí tí wọ́n kó sí bank ní Amẹ́ríkà, Amẹ́ríkà government ò gọ̀, wọ́n máa invest owó yẹn. Tó mọ̀ yẹ kó invest owó yẹn sí Nàìjíríà ní kí wọ́n lè ṣe dáadáa níbẹ̀. America government will invest the money. Wọ́n fi dá ilé iṣẹ́ kalẹ̀. Èmi á ṣiṣẹ́ nílé iṣẹ́ yẹn, màá san tax ní owó táwọn governors yẹn wá jí wá síbí ni o. Èmi náà kí n máa kínú wa máa dùn. Kò jẹ́ ẹni tó wà lamẹ́ríkà tó bá ń sọ pé kí Nàìjíríà dà, ó jẹ́ kẹ́ máa bọ́ mí ni, because owó tí yín lẹ̀ àwọn ọmọ tèmi fi lọ sí school ọ̀fẹ́. You don't know owó táwọn governors yín jí, àwọn olórí yín tí wọ́n jí wá sí Amẹ́ríkà bí ní ìjọba fi rán àwọn ọmọ tèmi lọ sí ilé ìwé lọ́fẹ̀ẹ́. You don't know they will invest the money. Àwọn ọmọ tèmi á lọ sílé ìwé lọ́fẹ̀ẹ́ nínú ẹ̀. Wọ́n á kọ́ hospital, èmi àtàwọn ọmọ mi á lọ síbẹ̀ lọ́fẹ̀ẹ́. Owó táwọn bàbá yín jí ni o tó jí wá síbi bíi. You don't understand, they won't understand. God bless you, bàbá mi Yorùbá Space, God bless you. Please, ẹ bá mi gé bíbí yìí síta, ẹ gbé sórí ẹni wọ̀ tẹ́ bá fẹ́ gbé sí mi kí n fi copyright síṣẹ́ mi. Abudu, all this Abudu, I am enjoying your money. Ayé yín lèmi ń jẹ níbí bíi. If you don't know, I am enjoying your life. Kò yẹ kí n dá sí owó táwọn olóṣèlú yín jí wá sí Amẹ́ríkà bíbí. Ìjọba Amẹ́ríkà máa invest ni wọ́n á fi kọ́ lé iṣẹ́ tèmi àti ṣiṣẹ́ inú ẹ̀. Máa lọ sí hospital ọ̀fẹ́, àwọn ọmọ mi á lọ sí school ọ̀fẹ́. Àwọn ọmọ mi tó máa lọ sí school látàárọ̀ ṣúlẹ̀, bọ́ọ̀sì ọ̀fẹ́ náà máa wọ̀, train ọ̀fẹ́ náà máa wọ̀. Ìjọba ìlú máa fún wọn ní metro card tí wọ́n lè fi wọ bọ́ọ̀sì lọ́fẹ̀ẹ́, tí wọ́n lè fi wọ train lọ́fẹ̀ẹ́. Ayé yín lèmi ń jẹ, ayé yín gangan gangan lèmi ń jẹ níbi bí. Kò yẹ kí n dá sí. Ṣé Abdulramoni Abdulrasaki kò gbowó, kò gba allocation security ni? Ó gbà náà, kí ló fi ṣe? He is a civil servant that's supposed to serve you. Mo wá call it out. He has still been calling governor out like that. He's a civil servant, man. Tax, oh, tax bàbá yín sọ táwọn ìyá yín sọ náà yẹ kí wọ́n fi salary fún.
But you don't know. You don't know and you don't want to know. Ignorance. Ayé eyín lèmi ń jẹ. Orí governor ò pé, orí Abdulramoni ò pé. Insulting the governor, we insult him. Orí ẹ̀ ò pé, ó lajú kalẹ̀, ó ń gbowó security allocation. Imagine Abudu Musibawu, Abudu Musibawu insulting the governor. Is not kini kan. You are orí ẹ̀ ò dá. Abudu, you are the governor and the emir. Can you tó lè o lè lọ bẹ́ẹ̀ kó fẹ́ fẹ́ ọmọ emir tó máa gbà kó fẹ́ ọmọ emir ni? Wèrè ní ẹni. Are you daft? Are you daft? Abudu Musibawu, are you so daft? Can you go to emir and then, "Emir, salam alaikum o, mo fẹ́ fẹ́ ọmọ yín"? Àwọn dòǹgàlì máa bundle it out ni because you are nothing. But in that country, in that state, tí Abudu Ramonu tó bá tún ìlú ṣe, tí security wà, tó bá ríṣẹ́ ṣe, inú flenjor ni wàá wà. You will be able to marry a lady of your choice. You will be able to go to the emir's palace. "Hello, kábíyèsí, bóyá emir o, mo fẹ́ fẹ́ ọmọ yín o." You will be able to go there. You are homeless, you are senseless, you are jobless. Tó lè o lè sọ pé fẹ́ fẹ́ ọmọ emir kan gbà fún ẹni. Tí ìlú bá ń da, olórí ni ẹ mú dáadáa. Orí ẹja ti máa ń bàjẹ́. Abudu Musibawu, orí báyìí ni ẹja ti máa ń bàjẹ́. Ẹja ò kí ń bàjẹ́ láti dì í. Tí ìlú bá ń da, olórí ni ẹ mú. Tí ìlú bá dàrú, olórí ni ẹ so mú. You don't have sense? Are you just so senseless like that? O ò ní ọpọlọ ni. Kí ni kí lórúkọ ẹ sọ? President wa tó lọ yìí, Biden, ó ní if you need, ó dàgbà àwọn kankan pé if you need it, call your God. If you need medical attention, iṣẹ́, call on us. America president máa sọ fún ẹ pé tó bá need the security kankan, call on us. It's their priority. This is what they're supposed to do for you. But because you are Abudu, so how do I expect you to know? Abudu Musibawu, how do I expect you to know? How do I expect you to know wípé orílẹ̀-èdè ti máa ń bàjẹ́? Any olórí, you must hold them responsible for what is happening. Abudu Ramonu Abudu Rasaki, mi ní fiẹ́ sílẹ̀. I will still ẹni ìmùsùn máa ṣe ṣòfò ẹ. Mi ní fiẹ́lẹ̀. I will not leave you. Lórí Musibawu yìí, máa tún ṣe ṣòfò ẹ. Mi ní fiẹ́ sílẹ̀. You are a civil servant. I am not among those people that elected you, but they elected you to serve them, to protect their life and their properties. They elected you. You are there like dummy. Òun wò bí Sule, òun wò bí Musibawu. If we need unity. Bí láti tẹ́ ya wèrè sí nìyẹn o. Máa wo, Wike is a Christian according to his name. Tinubu is a Muslim according to his name. Wike, wàá rí Mùsùlùmí àti Christian, wọ́n máa jà torí party. Wike àti Tinubu, àwọn oúnjẹ tọ̀ìtọ̀ì. You see how daft you are, Abudu Musibawu. Ìkẹ́ndé kìíní kan, emir ìyá jẹ. You think àwọn àbúdà tó máa ń ṣe wèrè, wọn á ṣe wèrè dé emir's palace? Mo ń bí ẹni. Àwọn ọmọ àbúdà tó máa fẹ́ pààyàn ní sàmú, fẹ́ jíyàn gbé, tí wọ́n lọ jí emir gbé? Bàbá Musibawu àti ìyá Musibawu ló máa jí gbé. Ìwọ ni tálíkà bíi tèmi. Ìwọ ni tálíkà, aláìléèyàn, aláìlára, aláìlẹ́nìbọ̀dì bíi tèmi. You are tálíkà like me. Ìwọ náà máa jí gbé. Wọn ò lè jí emir gbé, wọn ò lè jí Ọ̀ọ̀ni gbé, wọn ò lè jí Aláàfin gbé. Tó bá fẹ́ wọ́ ọ̀sán Aláàfin àtọ̀ ni wọ́n á parí wọn pọ̀ báyìí, wọ́n á travel out. Abudu Musibawu wo àtìyẹ́ náà máa jí gbé, wọn ò lè já àwọn yẹn gbé. Won't you wake up from your slumber? Won't you wake up? Won't you wake up? Wọn ò ní jí lójú oorun ẹni. Kí ni problem tó ní? Ẹ tó bá ṣe kinní kan, ẹ ọ̀rọ̀ bú emir. Are you daft? Tẹ́lẹ̀ bá déwájú Trump, ó máa tẹ̀ ni. A máa bú Trump ní bíbí, kò sí tó máa ṣẹlẹ̀. A máa sọ̀rọ̀ sí. Tí ló bá dá sọ̀rọ̀, wàhálà ọmọ ló máa fọ́n síta, ọ̀rẹ́ kíní kan kìnìún, wọ́n máa gbé play ká máa bú F word, wọ́n máa lò fún president ìlú yìí. Ẹ̀mí àmà déwájú ẹ̀mí ẹ̀ déwájú Trump, ó máa forí balẹ̀ ni. He is the first citizen of the world nínú map for now. Mi lè sọ lọ́la. Everybody bá déwájú máa forí, wọ́n máa tẹ̀ fún ni. À ń bu ní bíbí and nothing tó máa ṣẹlẹ̀ because he is elected there to serve us. Your emir, your ọba, your gbá, they are there to serve you. Mumu ọ̀pọ̀ nú ọmọ ayì tí ò gbọ́n, ọmọ ayì. Many of you are ọmọ ayì, ẹ̀ lápọlọ lórí. You are defending who? Who are you defending? Who are you defending? Abudu Musibawu. Ah, in fact, o ní ìdíkọ́ kakúlé aláwọ̀ fún ẹ o. You need kúlíwà aláwọ̀ because o ti kú. O ti kú, rest in peace lọ́rọ̀ ẹ. O ti kú.
You are dead in the brain. Ah, ẹ wẹ́yìn tèmi, ẹ yẹ kí n máa lọ́lé. Tí n bá sùn, tí n máa jí, mo máa ṣe live show lórí Facebook àti YouTube. Ẹ máa gbádùn mi, ẹ máa gbádùn mi gan. A máa call our people here out. We need to call them out. Gbogbo wa ò lè rìn dè bí baba Musibawu, ìyá Musibawu, àwọn useless wèrè méjì tí wọ́n lọ dóra wọn, tí wọ́n lọ bí ọmọ tí ò lọ́pọlọ. How can erin bímọ? Tí baba Musibawu, ọmọ tó bá ṣe dáadáa níta, ọmọ ní "God bless your parents" ni. Tí baba Musibawu àti ìyá Musibawu bá ní ọpọlọ, Ọlọ́run ọmọ Musibawu máa lọ́pọlọ. But because ìyá àti bàbá ẹ̀ náà, àwọn wèrè tó ń dóra wọn lọ́mọ ọdún 6 ni wọ́n. So báwo ló ti fẹ́ lọ́pọlọ? Kò mọ̀ wípé governor gbọ́dọ̀ serve òun ni. Mayor wa, governor America tí wọ́n yọ níjọ́ wò, àbí governor New York tí wọ́n yọ níjọ́ wò, ó mọ̀ nǹkan tí wọ́n fi yọ, because àwọn kan bọ̀tà pé ó harass àwọn sexually, kò fọwọ́ gbá wọn lọ́mú, kò fọwọ́ gbá wọn nídìí. Wọ́n nígbà tó fẹ́ kí àwọn, ó hug àwọn ni wọ́n fi yọ odidi governor ní Amẹ́ríkà bíbí. Governor yìí tó bá dó ìyá ẹ̀, ó dògbé ní Nàìjíríà. Tí governor bá dó ìyá ẹ̀ Nàìjíríà, ó dògbé, àdógbé ni, àdógbé. Wọ́n odidi governor state wa mi bí ní New York, òun tẹ̀lé tóbi ọmọ bí New York ni, bí Lagos State ni. Wọ́n ti kó kí àwọn, ó so mọ́ àwọn, bóyá kí àwọn ò like ẹ̀. Ó ní o, wọ́n gbọ́ governor yọ, governor wọ́n yọ dànù. Ìwọ tó bá dó yẹ àdó, councillor kan tó bá dó yẹ àdó gbé lódò.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,